Ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ǹjẹ́ ẹ̀ka ni mímo tún ti dé ọmọ adó fọ́tilé òtítà lè mọ wọ̀lúwọ́ ọmọ arẹ́rù mọ́sọ̀ ayéré ni mí ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ni mí ọmọ yẹdòyẹdò, èyí tó fún pé bí ẹ̀gbọ́n òwú nìyí ọmọ yẹnuyẹnu. Àkàndá, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé níbikíbi tí ìtàkùn àti afẹ́fẹ́ kínní yìí ń fẹ́ dé, níbikíbi tí ẹ ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ yín náà ni o. Ẹni Ọlọ́run ò pa, tọ́ba kan ò lè pa. Ẹni ó wu aláwòrábí láti dá sí lọ́wọ́ òkókó ajégun jẹran, lọ́wọ́ àwọn tó yẹ kí wọ́n máa pọ́n ọba lé, gbé ọba lárugẹ, tó jẹ́ pé àwọn ni wọ́n ń sọ kábíyèsí lóko tí kì í ṣe tiwọn. Àwọn kọlọ̀ràn sí èèyàn tí Fáláàfin Ọ̀wọ́ Adé ní súná bú, àwọn ẹnìkan tí gé lọ́wọ́ nù ilé tí sọ gbogbo ilé dílé agéka, àwọn ọmọ ọ̀sán tí kó pọ́npọ́n bá mọ̀ mẹ́ẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Òwúkúta. Ìdí ni pé bí ò bá síṣẹ̀lẹ̀ kò ní sí tàn, bí ò bá sí tàn kò ní sí àtẹnudẹ́nu, kò ní sí tá a mọ̀ pé lárọ́bá. Mímọ́ wa gbàgbé pé ìṣẹ̀lẹ̀ tí bá ti ń ṣẹlẹ̀ lójoojúmọ́, ìtàn ni yóò dà lọ́la. Ohun tó ṣẹlẹ̀ lónìí, ìtàn ọ̀la ni. Bó bá ti ń dọdún tó ń tó di àtẹnudẹ́nu ni yóò fi di àrọ́bá. Wọ́n rọ fẹ́ nìkan, ẹnìkan rọ fẹ́ nìkan, ẹnìkan rọ fẹ́ nìkan, àti wá ń rọ fúnra wa ní fi dàrọ́bá. Ń tó ṣẹlẹ̀ ń àbùkù ara ẹ̀ ni wípé ọ̀yìnì ní ẹ̀ ò ní tán láéláé. Lánàá ńgbà tí mo ṣètò, mo ṣàlàyé nípa nǹkan tó ṣẹlẹ̀ níta, ṣùgbọ́n wọn ò ṣàlàyé ẹ̀ tán kó tiẹ̀ tó kọ̀rọ̀ nù ilé, torí pé díẹ̀ níta díẹ̀ nínú ilé làwọn kọ̀lọ̀rọ̀ sí kan gbé síta tí wọ́n fi ń sọ̀rọ̀. Ó dáa bẹ́ẹ̀, a mọ̀ ní ìyà tí nǹkan sọkọ sí yàn, ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà ìyẹn máa ṣe ìwádìí àwọn nǹkan tó yẹ kéèyàn ó ṣe, ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà èèyàn kì í ṣe ìwádìí tó yẹ kéèyàn ó ṣe. Ẹni tó bá ṣe ìwádìí, irú onítọ̀hún ló fẹ́ òótọ́ àtòdodo mú jáde, ṣùgbọ́n ẹni tó fẹ́ ṣe tánà dí, ẹni tí ń wá ṣìṣe ń lé ìtọ́ bá jẹ má ṣìṣe ń bẹ̀ náà ní yọ̀yọ̀ lò. Arábìnrin kan record fídíò mi níbi tí mo ti dọ̀bálẹ̀ níwájú àwọn orí adé ọrùn èjìgbàlẹ̀kẹ̀ tí ń bẹ ní Òwúkúta ńjọ́ náà. Ìdí ni pé à ń sọ̀rọ̀ bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé, à ń sọ̀rọ̀ nípa bàbá wa Ọba Adékúnlé Òyelùdé Màkàmà Tẹ́gbọ̀sùn the third, tí wọ́n jẹ́ Olówù tilẹ̀ Kúta tí Òwu Kúta. Ọba tí ń bẹ ń bẹ lọ́jọ́ náà wọ́n lé lọ́gọ́rùn-ún lélẹ̀, tó túmọ̀ sí pé láàrin àwọn orí adé ni mo ti dọ̀bálẹ̀. Èmi nìkan kó àti Laji Abbas. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò mọ ntọ́sẹ̀lẹ̀ gangan. Ròyìn tí mo ń gbọ́n ta, Awíkonko ti lọ fẹnu gbolẹ̀, Awíkonko ti lọ bẹ́ Aláàfin, Awíkonko ti lọ ṣègbá, Awíkonko ti lọ ṣàwo. Mọ̀ wá ní àti à àti ùn Ká tiẹ̀ wá pé lóòótọ́ lóòótọ́ mo rí ibi Aláàfin ni. Àkọ́kọ́, n ò sí Aláàfin bì kankan, mi ò bú Aláàfin rí bì kankan. Mo sì tún sọ again, tá a bá rẹ́ni tó pé mo bú Aláàfin, kí wọ́n mú clips ibẹ̀, kí wọ́n ra gébẹ̀ jáde, kí wọ́n fún mi, tàbí kí wọ́n post ẹ̀ sórí ìtàkùn ayélujára, ká lè rí lóòótọ́ wípé ìhàyín l'Awikonko ti bú Aláàfin. Bọ́bá wa jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ká pé ah, mo tiẹ̀ wá lọ bẹ̀bẹ̀. Ìdí ni pé bọ́mọdé ṣe àgbà, ọmọdé ni ó bẹ̀ àgbà o. Bàgbà ṣe ọmọdé, ọmọdé náà ni yóò bẹ̀ àgbà. Yorùbá máa sọ wípé báyálégbé bá gbàyàwó, báyálé bá gbàyàwó ẹni tó nílé, ayálégbé ni ó kó ta. Bónílé bá gbàyàwó ayálégbé, ayálé náà gbé náà ni ó tún kó jáde. So eléyìí kò sí nǹkan kan tó jẹ̀ níhun bẹ́ẹ̀. Ṣùgbọ́n wá yà mí lẹ́nu, kò sì tún yà mí lẹ́nu nígbà tí mo ráwọn èèyàn wa tó jẹ́ pé ẹ̀fẹ̀ ni wọ́n fi ṣe, yẹ̀yẹ́ ni wọ́n fi mí ṣe. Ẹni Ọlọ́run ò bá fi ṣe yẹ̀yẹ́, ẹ̀dá kan ò lè fi ṣe yẹ̀yẹ́. Ẹni à ń bù kù tọ́lọ́run ọba ń bù kún, ó kọ̀ mí ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni apètèpèrò ká sọ wẹ́ẹ̀ délẹ̀ tó wá tó ń jẹ́ olúpele mọ́. Àkàndọ̀rọ̀ Awikonko wọn sọ bẹ́ẹ̀. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ of blessed memory, ó ní ẹ máa lé mi, yẹ ò lé bá mi. Ó ní a ti ṣe ọ́ sí báyìí, ọmọ wa Àbẹ̀fẹ́ yìí, a ti ṣe ọ́ sí báyìí, a ti ṣe ọ́ sí báyìí, Awíkonko, a ti ṣe ọ́ sí báyìí. À ń búlọ̀kù ẹ̀ níwájú, ó ń yọ lẹ́yìn, à ń búlọ̀kù ẹ̀ lẹ́yìn, ó ń yọ níwájú, agé lọ́tún ó yọ lósì, agé lósì ó gbọ̀tún, agé lórí ilẹ̀ ó tún gbójú òfurufú lọ. A ti ṣe ọ́ sí báyìí. Wẹ́ ẹ gba kádàrá ni, ṣé pé ẹ gba kádàrá ni. Ẹ máa lé mi, ẹ ò lè bá mi, ẹ máa lé mi, ẹ ò lè bá mi. Kàkà kẹ́ ronú kẹ́ ṣe research, kàkà kó ronú gbọ̀nà dúdú. Àwẹ̀ oògùn ló ń ṣe kádìdìrín ronú, ó ti gbàgbé ọ̀rọ̀ Àìsáyà nù Bíbélì. Oògùn ló ń ṣe kádẹ̀pẹ̀ ronú, ó ti gbàgbé Dáfídì nù Bíbélì. Ohun tọlọ́run ò ṣe, ẹni tí ó ń ṣe òsì láyé, agbára òfò náà fún ọ. Lówó tó yẹ kó kàn fi búta, lówó tó yẹ kó fìyẹn bùkèlè, lówó tó yẹ kó fìyẹn raṣọ tó ń kó fọlọ́gùn tó ń porí kalẹ̀. Àbínú ẹni sùn nìkan rere, àbínú ẹni sọ ní dèèyàn. Torí ẹni ayé ò bá lé ò lè mọ pọ́n sáré, ẹni tí ò dẹ̀ sáré ò lè dé ibi tó ń lọ. Come around, enjoy the music. Ìpàrìpà, come around, enjoy the master joker. So bí wọ́n ṣe ń fi mí ṣẹlẹ́yà, ẹ̀rín lèmi ń rín. Concern mi òun náà ní ìlera mi. Ìyẹn ló jẹ́ kí n dúpẹ́ olórí àdá àdá tán. Wọ́n pé olórí àdá rèrè àrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ hàn, tẹ́ béèrè àlàáfíà mi. Call látọjọ́ yẹn títí dòní n ò tí ì gbá tán. Mo wá ń wò ó pé èmi tí mo máa ń sọ pé mi ò léèyàn, àṣejọ́ ta bá pa wèrè látó mọ̀ pọ́ lẹ́bí. Àsáwọn èèyàn fẹ́ràn mi níwọ̀nba. Mo dúpẹ́ mọ̀ mọ́ lóore o, ìdùnnú tí mo rí ń bẹ̀ nù. Now, ọ̀rọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, ẹnìkan ní máa ń dá ogun sílẹ̀, ẹnìkan ní máa ń dá wàhálà lẹ̀. Pé bóyá ọ̀rọ̀ kan Ọ̀yọ́, ọ̀rọ̀ kan Aláàfin bàbá wọ̀ Ọ̀wọ́adé, orí ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Mọ̀rúfù ló ti bẹ̀rẹ̀. Naturally, mi ò fẹ́ ṣe nǹkan kí n dárúkọ ẹ̀ mọ́, ṣùgbọ́n lélẹ́yìí tó ṣe lórí ìṣẹ̀lẹ̀ yìí, màá fún ní red card ẹyọ kan tí mo ti promise láti gbà yìí. Ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Now, kí ni tí mo fẹ́ sọ ni wípé òun ló kọ́kọ́ jáde tó disrespect Ọ̀ọ̀ni ní gbangba. Àwọn ti lọ́ bàbá yìí o, òun ò fẹ́ gbọ́ kí Ọ̀ọ̀ni ó pe rẹ̀ ní olórí aládé mọ́. Ó wà insulting náà o. Èmi ò sọ bẹ́ẹ̀ sí, mi sọ bẹ́ẹ̀ sí bàbá wọ̀ Ọ̀wọ́adé rárá o. Ẹ bá níbi tí mo ti sọ bẹ́ẹ̀ kó sọ jáde. Ìyàlẹ́nu lọ́wọ́ ajẹ́ǹgbà tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ò sọ ń pa ti Mọ̀rúfù. Mo wá ní ó sẹ́nu lílàdí ẹ̀dẹ̀ tó ọdẹ nù. Ṣé ká sọ pé tó bá ṣàparò ni yọ́ọ̀bà yín oko lọ? Sẹ́mi wàá làparò? Mọ̀rúfù ní adìẹ, kò sí wàhálà o. Now, Mọ̀rúfù náà lọ́fàá òun ní pé bàbá fẹ́ gbọ́tàn, ká lọ bá ẹnìkan ká gbàtàn lọ́wọ́ ẹ̀. Wọ́n á wò pé ọ̀gbẹ́ni tó jẹ́ ọ̀dẹ̀ òpònú amúmímúrawé yìí tí ò ní làákàyè kankan, eléyìí ń dàrẹ́tì èèyàn kéèyàn lọ gbàtàn lọ́wọ́ ẹnìkan.
Mo wá ní bí kì í bá ṣe irú èèyàn bíi Mọ̀rúfù, tí kì í ṣe irú èèyàn bíi Laji Abbas, tí kì í ṣe èèyàn bíi Ọ̀yọ́ Legacy tó wà lórí Facebook, àti bàbá kan tọkọ làbáyé tí ń gbé ní Ìkìrun tí wọ́n pè lọ́mọ Aláàfin, tí ń káàkiri orí social media, táwọn náà ń sọ̀tàn kítàn lẹ́nu, tí ì bá ṣe irú èèyàn bẹ́ẹ̀, mo fọlọ́ ọ̀run búra, ìtàn ìdàgbàsókè, ìtàn ìrẹ́pọ̀, ìtàn ìsowọ́pọ̀ ńlá bá máa sọ, ńlẹ̀ bá máa gbọ́ lẹ́nu Awíkonko. Ìbá ti sí àléébù kankan nípa Aláàfin, àbá ìsosùn, àbá ìkínra náà ni. Ṣùgbọ́n torí pé àwọn èèyàn yẹn ń jáde, wọ́n ń sọ àwọn ìtàn, àwọn òkú ìtàn yẹn lọ́jà jáde wípé àbá ní di òtítọ́, ojo ni kì í jẹ́ kó wáyé, ojo ni kì í jẹ́ ká dáa. Bí rọ́bà ti ń pọ̀ lápọ̀jù náà, òun náà máa fẹ́ jòdodo, torí bí níta bá máa jẹ ọ̀bá sí níta bá rí lẹ̀ lókùtà máa jẹ. Àwọn èèyàn tí wọ́n fẹ́ gbódodo, wọn ò ródodo gbọ́, wọ́n wá rí pàǹdà. Ẹni tó bá fẹ́ lo góòlù tí ò rí góòlù gidi lò, yóò lo tẹ́ góòlù, yóò lo olómi aró ẹ̀ tó jẹ́ pé bá lò lẹ́ẹ̀kan, tójò bá ti pa ń kọ́sàn dànù, yọkọ̀ fi ṣe ṣàgbẹ̀ lójú yòyò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó wá yà mí lẹ́nu wípé àwọn tó kọ́kọ́ kólùbóde, àwọn tí ń jàpá ja kọ́ńfú, àwọn tí ń fọwọ́ lalẹ̀, tí ń pé kò sí báwọn ò ṣe jẹ́, àwọn náà lọ̀rọ̀ wá kọ́kọ́ ń dùn yìí. Àwọn kọ̀ọ̀kan nu wọn ni wọ́n wá ń sá wọlé pé àwọn ò sí ń bẹ̀ mọ́ o. Wọ́n ti gbàgbé wípé akọ́kọ́ ságbẹ́ kì í mọgbẹ́ sá bí ẹni tó sá ni san. Èmi sì wá rèé, mo ti wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀nì ni mí, ojú àmọ́ tìmí kí n tó gé nǹkan jẹ, ṣùgbọ́n bí n báyìí ṣe èsì gé jẹ, ojú àmọ́ tìmí kí n tó pọ̀ kalẹ̀ padà. Ńlọ ajẹ́ ń sọ wípé ẹdun tó fẹ́ gungi tẹ́lẹ̀tẹ́lẹ̀, àna rẹ̀ wá sọ kùmọ̀, ó wá há sórí igi. Àna ò lè dá gígùn bí ẹdun, ẹdun ni ó mú gígùn tí ó lọ mú kùmọ̀ wá. Ẹ mọ̀ pé ẹdun ti fẹ́ gungi tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́ba eré kọ́sọ́ tọ́tọ̀ mórí igi, bọ́ba imú kùmọ̀ àna yóò sọ lẹ̀ ni, yóò sọ kùmọ̀ àná lẹ̀ ni, òun gangan ò ní sọ̀kalẹ̀ lórí igi mọ́. Ní ti ń ṣẹlẹ̀ nu. Onígbàjámọ̀ tó fẹ́ kiri òde, wọ́n wá pè pé à ìwọ onígbàjámọ̀, gbogbo ayé tí wọ́n sọ pé kò ní jáde, ìyàwó ẹ̀ ń pé ò ní jáde, àwọn ò ní jọ́ lọ́bì kankan, kí ló dé tẹ̀sẹ̀ tiẹ̀ yìí dúró mọ́lé? Ara rẹ̀ ń lọ sóde, ọkàn rẹ̀ òde lọ́wà, ṣùgbọ́n àwọn nǹkan kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan, àwọn ọ̀rọ̀ kan, àwọn nǹkan kan ló dé mọ́lẹ̀ tí ò fi lè lọ. Wọ́n tún wá wá bó ń gbàjámọ̀ pé onígbàjámọ̀, ọmọ àna rẹ̀ mọ̀ sọnù, ṣé bọ́mọ bá sọnù, ṣé inú ilé lèyìn ó ti rí kí wọ́n jáde? Tó nígbàjámọ̀ yìí bá gbọ́ ta pẹ́rẹ́ àti rónígbàjámọ̀ yóò dẹ̀tìkẹ́. Ntọ́ ṣẹlẹ̀ lílé yìí, mo ti ní n tá a bẹ̀rẹ̀ yìí ṣáà lè yanjú ẹ̀, torí pé mi ń tèmi o, tèmi báyìí ti tẹsẹ̀ bọ́. Ọ̀rọ̀ mi dàbí ìgbà tí ọ̀fàfà bá gé nǹkan jẹ ni, ó dọ̀rùn alákejìkẹ́ tó gbà lọ lẹ́nu ẹ̀. Now, oríṣiríṣi ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ láàfin bàbá Olówù Kúta. Point of correction, wọ́n ráyè pé mo ti sọ lánàá, gbogbo àwọn tí wọ́n ń sọ pé ẹ̀ kí n mọ wá lọ, ṣé wọ́n pè mí ní ìgbàdógóje èrò wájà, gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀, kẹ́yìn olólùfẹ́ mi, ọmọ bínú o, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ò sí ń bẹ̀. Sakata pàrálàgbà síntọ́, bọ́ba ti ń yí láàyè jù, ó ti lọ́wọ́ kan àmúdínú. Èmi yìí dẹ̀ ṣẹyẹ tí ké lójò tí kì í lé ké lẹ́rùn, gbogbo wọn pátápátá ní fún lésì ẹ̀ẹ̀kan péré náà ni. Mo rí ìlara nínú ìwà wọn, mo rí ìkà, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kùn nínú ìwà wọn ní ọ̀jẹ̀ fún wọn lésì, kì í ṣe inú eléyìí. Now, mo ti sọ lánàá wípé fúnra bàbá Olówù Kúta ni wọ́n invite mi. Àwọn tó sọ pé ṣé mi mọ̀ pálàfin ń bọ̀, mo mọ̀ pálàfin ń bọ̀, ṣùgbọ́n mi ò ní lọ́kàn pé èèyàn kan lè attack mi. Ẹ̀kọ́ tí mo wá kọ́ nú ètò tí mo ṣe lánàá ní pé nìkan kì í gbọ́n tán. Ẹni tó gbọ́n tó lẹ́lòmí ọ̀gbọ́n mọ́, olórí àwọn òmùgọ̀ ni. Àwọn èèyàn sọ pé Awíkonko ọmọ iye ara ẹ̀ ni. Njọ́ ẹ̀dá bá mọ iye ara ẹjọ́ náà ní títán dé bá. I see myself as human being, as an entity, as just one person. Lọ́dọ̀ mi kò sí kàrámọ̀ kankan. Mo múlé ayé bíntín bí mo ṣe rò pé ó yẹ kílé ayé ọ wà, n sì wá nǹkan kan mọ́ yà. Èmi náà wá wò ó lóòótọ́ pé ibi tí mo wà, ohun tí mo lọ ohun ká ní mo lọ pẹ̀lú báńsà méjì lọ́tún àtòsì, ẹni tí ó drag mi ó múra.
Bọ́n bá mọ́lọ́pàá lẹ́yìn tí mo mú sọ́jà dé lẹ́yìn, ẹni tí ó faṣọ mi yóò múra. Mo wá rí i pé ní stage tí mo wà yìí, mo ní ìdí ẹ̀ lóòótọ́, torí pé kí wọ́n gbàyàn lóòka nìkan nǹkan ni ó lè mú kí nǹkan ó ṣiṣẹ́ lára èèyàn o. Wọ́n lè fọ́ kàn yàn lásán lásán. Nǹkan pè ní tìbílẹ̀ ó lágbára pọ̀ o. Oògùn ìbílẹ̀, mo nígbàgbọ́ nínú ẹ̀ ju tablet lọ o. Bẹ́ẹ̀ ni, mo nígbàgbọ́ nínú oògùn ìbílẹ̀ ju tablet lọ. Mo ti máa ń sọ tipẹ́tipẹ́. Àyàfi tẹ́ bá rí oníṣègùn òyìnbó tó lè bá wa ró oògùn mọ́gùn. Bọ́yẹ̀ ti rí tablet mọ́gùn rí, tàbá abẹ́rẹ́ téèyàn máa gbà tó bá lu mọ́gùn tí ò fi ní kú. Tẹ́ bá ìjọ tẹ́ bá ti bá ń rí ìjọ náà nímọ̀ wípé ẹ̀hẹ́n, oògùn kan wà tó tún lágbára ju oògùn ìbílẹ̀ lọ. So with that, mo wá rò wípé oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́jọ́ náà, oore ọ̀fẹ́ ńlá ni o, oore ọ̀fẹ́ tí ò sì common ni. So with that, mo rí i pé ó yẹ kí n tún ètò ìrìn àjò ayé mi ṣe. Now, kí n má gbà yín lákòókò. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ilé, bó ló ṣe wáyé, fídíò ni màá jẹ́ kó sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n mo ń láti sọ̀rọ̀ nípa kábíyèsí kan. Kábíyèsí yẹn gangan ló bí bí wọ́n ṣe drag mi. Kábíyèsí yẹn padà pè mí síta, wọ́n bẹ̀ mí, ṣùgbọ́n medicine after death ní lọ́dọ̀ mi. Mo sọ gbólóhùn kan lánàá pé téégún bá bóbìnrin sọ̀rọ̀, òun ní máa ń ṣe, because iwájú eégún lobìnrin wà. Bí eégún yẹn bá kú òní, bí obìnrin yẹn bá sọ pé no, eégún ọjà lọ́rẹ́. Ẹ̀rù ọrẹ́ sì máa ń ba obìnrin, torí pé àwọn ò láǹfààní àti wọ ṣòkòtò kakí débi tí tẹ́gbọ́n máa jó ń bẹ̀, máa ń bẹ̀rù eégún. Gbogbo ohun tẹ́gún bá ti ń sọ, ọ̀sọ̀ọdún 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 ọdún yìí ó ṣe tẹ̀mí fún mi lówó, òun náà ni wọ́n máa sọ. Lẹ́lẹ̀ tó túmọ̀ sí pé bẹ́ẹ̀ yẹn bá ń bẹ́ ń bi ìṣẹ̀lẹ̀ kan, ní tí ìṣẹ̀lẹ̀ yẹn bá warrant ńlọ́ máa ṣe. Kọjọ agídí kọ̀jẹ̀bẹ̀ ní kábíyèsí ọ̀hún, Olùsìn of Ìjàrá Ìsìn, Olùsìn of Ìjàrá Ìsìn ni wọ́n fi mú mi jáde padà. But àwọn ló fa wàhálà yìí. Tán bá wà nílé, kí wọ́n máa gbọ́ gbogbo tí wọ́n sọ lẹ́yìn ẹ̀. Ẹ̀yìn etí mi lọ́gbà lọ, kò ní ìtumọ̀ kankan lọ́dọ̀ mi, because mi ò kí ń sọ máa jẹ́ bẹ̀rí tí wàá bẹ̀ áyà. Kéèyàn ó tàkìtì kó forí gúnlẹ̀, whatever téèyàn wù kó jẹ́ láyé yìí, kò mú fún mi, torí tí mo fẹ́ jẹ mọ̀ ń jẹ́, tí mo fẹ́ dà mọ̀ ń dà. So mo lè tún fẹ́ lè sọ wípé mo ti expectation mi ò dépò tí mo wà yìí, so mo ti surpass expectation mi. Ẹ rí i pé mo nítẹ̀lọ́rùn gan. So kábíyèsí ló pè mí padà, because ẹ máa gbọ́ nínú fídíò ńgbà tí ọba Ọ̀wọ́adé àtàwọn ọba tó kù tó lówó kúta síwájú, tí bàbá tẹ̀lé wọn lẹ́yìn pẹ̀lú àwọn èrò tí wọ́n ń lọ látẹnu gate. Ẹ rí báwọn kan ṣe ń pariwo Awíkonko ni, tẹ́nìkan sọ pé ẹ fílẹ̀, wọ́n sọ pé àní fílẹ̀, a máa jẹ́ yàmbí, a máa ṣe gbá, a máa ṣàwo. Moment yẹn mo ti sáré síwájú, as in kí n kọ́kọ́ wọlé káwọn kábíyèsí yẹn tó wọlé, kí n lè pick wọn wájú. Oríṣiríṣi kámẹ́rà náà ti bọ́ síwájú. Níbi tí wọ́n ti lé mi dé ẹnu ọ̀nà nìyẹn. Èrò dẹ̀ pọ̀ lẹ́nu ọ̀nà. Wọ́n dúró kí bàbá wo Olówu Kúta wọlé, kí bàbá wa Aláàfin Ọ̀wọ́adé ó wọlé. Níbi tí wọ́n ti kábíyèsí yẹn ló wá pè mí, Olùsìn of Ìjàrá Ìsìn ló wá pè mí padà, Awíkonko wá ń bí. I was like, wọ́n á ní ṣé bó ṣe ń ṣe ló ṣe ń ṣe yẹn? Mo á ní nìkíni, kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní kábíyèsí wá ń bíjọ, kábíyèsí ló ń bẹ́ sọ̀rọ̀. I was like, kí ló kàn mí kan bá kábíyèsí kan tó ń bá mi sọ̀rọ̀? Who is that kábíyèsí tó ń bá mi sọ̀rọ̀? Ẹni tí ọ̀yá ni lówó, tí ọ̀dá ni lóko òwò, kó lè pé ní lárúnwó ńgbà tí ń gbàjẹ́ lábẹ́ yín. Mi ì dẹ́ sọmọ ìlú yín, àṣẹ yín ọ̀kọ́jà lẹ yín. Kábíyèsí Olùṣe of Ìjàrá Ìsìn, with due respect, àṣẹ yín ilé yín lọ́wọ́ o. Kò sáṣẹ kankan lẹ́nu ọba kankan ní ìsìn láti pa fẹ́ni kankan. Eléyìí tó bá wùyàn lèèyàn lè gbọ́. Nbi tẹ́ ẹ ti láṣẹ lẹ́nu, tẹ́ ẹ ti lè pàṣẹ. Tí n bá wá sí palace yín, èmi mo ṣàtójúbẹ̀, èmi mo ṣàyọjú ràn. Bẹ́ẹ̀ bá pé ń sífìlà ń wòsì, bẹ́ẹ̀ bá pé ń bọ́ bàtà ń wọ̀ bọ̀. Ṣùgbọ́n níbi tí ò ń ṣe territory yín, tí ìsẹ́yìn lẹ invite mi débẹ̀, you have no God to call me whatsoever, because if anything could happen to me, you will be the cause, you will be the suspect, the first suspect, because you were the one that called me back.
Nígbà tí sẹ́yìn lẹ pè mí wá bẹ̀, ẹ̀yin kọ́ lẹ ra fóònù fún mi, ẹ̀yin kọ́ lẹ ra kámẹ́rà fún mi, ẹ̀yin kọ́ lẹ gbé mi wá síbẹ̀. You have no God, you have no right láti pè mí whatsoever. So kábíyèsí Olùsìn yìí ńlọ́fàá, èmi dẹ̀ fẹ́ wọlé ń tèmi níbi tí òpònú ayérádà kan ti grab mi sòkòtò nìyẹn. Bí gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí wọ́ mi nìyẹn pé ah ah, ọba ló ń bẹ́ sọ̀rọ̀ náà o. Ibi tán ti ń wọ́ mi, tán ti ń fà mí ní gbogbo ohun tí mo kó dání, because mo fọwọ́ kan gbé 5G mi dání, mo dẹ̀ kó fóònù dání. Àwọn fóònù mi jábọ́, 5G yẹn jábọ́, wọn jẹ́ ń rí kankan mú, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó bá ń pick ẹ̀. Ibi tán ti wá ń wọ́ mi ńlẹ̀ ni àwọn DSS nǹkan kan ti wá wá pé àkí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ fún DSS, ẹ jẹ́ kan lọ jẹ́ńyà, ẹ jẹ́ kan lọ ṣe kan. Bóyá olórí àwọn ẹ̀ṣọ́ tó tẹ̀lé Aláàfin wa ní guy yẹn, bóyá DSS ni, bóyá CSO ni, I don't know. I can identify him. Ó dẹ̀ sọ orúkọ ẹ̀ fún mi and I have his number. Ó jẹ́ kó yé mi pé Yínká lórúkọ òun. Ó wà polite, ó dẹ̀ ṣiṣẹ́ intelligently, ó dẹ̀ fi maturity ṣiṣẹ́, because àwọn ìbéèrè tó béèrè lọ́wọ́ mi, àwọn ìbéèrè tó make sense ni. And n tí mo dẹ̀ jẹ́ kó yé ni pé ìwọ̀nba náà ni nǹkan tí mo lè sọ ń bẹ̀, ìwọ̀nba, because ó mú mi lọ sílé security bàbá Olówó Kúta. Ibẹ̀ ni wọ́n drag mi sí, ibẹ̀ ni mo ti ń sọ̀rọ̀. Ibẹ̀ ló ti ń béèrè pé ọmọ Yorùbá nínà o, ọmọ Yorùbá ń gbogbo wa, ẹja tèkè. I was like, kí ni tí mo ṣe? Because lọ́kàn gbogbo wọn tí wọ́n sọ ni pé mò ń bú Aláàfin, mò ń bú Aláàfin, mò ń bú Aláàfin. So ibi tí mo wà yẹn làwọn kan ti fẹ́ attack mi gẹ́gẹ́ mo sọ lánàá. So Olùsìn Tìjára ìsìn yìí, ńgbà tí kábíyèsí Olówó Kúta ò rí mi nínú ilé, tí wọ́n ní kí CSO tí wọ́n kó wá wá mi wá, ìyẹn ló wá sọ pé kábíyèsí ń pè mí nínú ilé ni mo fi escape kúrò ńbẹ̀ yẹn. Ìgbà tí mo wọlé, kábíyèsí rójú mi tó le, wọ́n ní kí n wá, kí n kọ́kọ́ wá kí bàbá wa Aláàfin. Tó bá jọmọ tó ní làákàyè, are you expecting me not to go and greet Aláàfin of Ọ̀yọ́? Kábíyèsí ló ní kí n wá dọ̀bálẹ̀ kí n kí kábíyèsí tí wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, and I went there. Mo dẹ̀ dọ̀bálẹ̀ gbalaja. Inú kábíyèsí dẹ̀ dùn pé at least àwọn sọ fún mi pé kí n wá. Wọ́n mọ̀ pé mò ń bínú, àwọn sọ fún mi pé kí n wá. Mo dẹ̀, wọ́n dẹ̀ sọ fún mi pé kí n calm down. Wọ́n àti ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n rà wọ́n béèrè pé kí ló ṣẹlẹ̀. Mo wá ní wọ́n drag mi ń ta, tàbí kó jẹ́ pé later ńgbà tí mò ń lọ lé mo ẹsẹ̀ tó sọ fún wọn pé wọ́n drag mi ń ta, because mi ní time láti bá wọn sọ̀rọ̀ mọ́. Now, bàbá Olókùn Kúta náà wá sọ pé kí n jókòó síbẹ̀ yẹn. Ibi tí mo ti jókòó yẹn, ó jẹ́ tòsí ibi tí Olùsìn Ìsánlù ìsìn ìjókòó àbí Olùsìn Ìjàrá ìsìn ìjókòó sí. He was now tapping me, "You are a man now." Ìgbàdógójì èrò wájà. I'm a man, you know my age. At 50 years old, yọ 50 kó nu ọjọ́ orí tiẹ̀ now, sẹ́ńjì wo ló máa kú mbẹ̀? So, and somebody was dragging me, you two were there telling them to drag me. Wọ́n wá ní, "You are a man." What kind of a man is that? Does that make any sense to you? Ṣé mo jọ bí ẹrú ni, àbí mo jọ bí ọmọ ọ̀dọ̀, àbí mo jọ bí ìránṣẹ́? I am a man of my own. I am a man of myself. So kálukú lọ bá nílùú ẹ̀ o, kálukú níjòyè nílùú ẹ̀, kálukú ló sì mọ bóun ṣe tó lọ́ọ̀dẹ̀ òun. So now he now call, he now tell me, ó wá béèrè lọ́ọ̀ mi. Àwọn ọba tó wà ń bẹ̀ mọ̀ pé inú ń bí mi, they were tapping me. Ìyàwó kónkó àgbẹ̀ ló ṣẹlẹ̀ náà, take it easy now, túraká now. Inú mi ò dùn mọ́ láti moment yẹn títí tí mo fi kúrò ń bẹ̀. I told my crew títí tí mo fi délé, mo nínú mi ò dùn, nǹkan mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Kò sí nǹkan tán ṣe ń bẹ̀ yẹn. Níbi tí mo ti ya fọ́tò tí mo ti rẹ́rìn, kí n má bà fọ́tò wọn jẹ́ ni. Bí mo ṣe wọlé yẹn, ó yẹ kí n pariwo pé wọ́n drag mi, ó yẹ kí n sọ̀rọ̀ níwájú stage, but kí n má bà ọjọ́ ayọ̀ ẹni ẹlẹ́ni jẹ́. Tí n bá sọ̀rọ̀ ńbẹ̀, Yorùbá ní tá a bá májá lẹ́yìn, tá a bá najá, téèyàn kan wá najá yẹn, ajá gangan kọ́ ló ń tọ̀ fẹ́ nà, ìwọ gangan ló fẹ́ nà. Whatever tí n bá ṣe ń bẹ̀ yẹn, mo ṣe sọ̀rùn bàbá wo Olówó Kúta, inú wọn ò ní dùn. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ náà, gbogbo àwọn ọba tán wà lágbègbè, including Olú of Ilé Ogbó, Olú of Olúpọ̀nà, gbogbo wọn náà wà ń bẹ̀. Àwọn ọba pọ̀ ń bẹ̀ gan. So inú gbogbo wọn ń dùn, wọ́n fi tayọ̀tayọ̀ welcome Aláàfin. Ṣé mi ni màá wá ba gbogbo program yẹn jẹ́? Reason why tí mo fi keep quiet nìyẹn. Mo lo maturity gẹ́gẹ́ bí àgbàlagbà wípé ojú làgbà yá, àgbà yánu, ojú nìkọ́rọ̀ sí èwe kùn nìkọ́rọ̀ sí àgbà. At the age of 50, mo ti dàgbà, mo lè rí yẹn wọ́n rán lójú, but at the age of 50, téèyàn bá gbọ́n, kò lè gbọ́n mọ́. So Olùsìn yẹn náà mú mọ́ra, kò lè mú mọ́ra.
Wọ́n á béèrè lọ́ọ̀ mi pé ibo ni rẹ problem tí wọ́n ní tí wọ́n mọ̀ ni pé mo kọ́kọ́ ń béèrè lọ́wọ́ ara mi pé sáwọn èèyàn yóò mọ gravity nǹkan tí wọ́n ń ṣe, ṣé wọ́n mẹ́tán bá deal? Because ọmọ tó bá lè ṣòfófó, tó lè ṣàlàyé ọ̀rọ̀ dáadáa, èèyàn kì í ṣe nǹkan àṣírí lójú ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lójú mi, do you now expect me to keep quiet? Nbo náà ti ń ṣerú ẹ̀? You should know that I will give the account of it tó tó ní ṣiṣẹ́ ń tẹ̀lé tí kankan ò ní yẹn jẹ́, because èmi lẹ ṣe sí, èmi tẹ́ ẹ dẹ̀ ṣe sí rèé yìí. Ẹ mọ̀ wípé tán bá sọ pé kéèyàn panu mọ́, kì í ṣe irú mi ní ó panu mọ́. Ṣùgbọ́n ní moment yẹn, mi ò fẹ́ ba ẹ̀yẹ ọjọ́ náà jẹ́, n fẹ́ ya aláṣejù, n fẹ́ ya alágídí náà pé ah, àṣejù ẹ̀gán tiẹ̀ ti pọ̀ jù. Téèyàn bá ṣe bẹ́ẹ̀, ẹni tó fẹ́ràn èèyàn wà kórìíra èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà mi ò ní lè gbèjà mi mọ́. So Olùsìn wa pè mí pé kí wàá béèrè lọ́wọ́ mi pé ibo ni restroom wọn wà níbí. Mo ní, "I don't know." Wọ́n wá ní òun sáfẹ́ kémi àtúnjọ bọ́ síbi kan kákan sọ̀rọ̀ díẹ̀. Nke mi dáhùn tí wàá ní kí n jọ pé kí n jẹ́ ká jọ stroll jáde ká lè sọ̀rọ̀. Ńlá fi jáde síta, ńlá àwọn òpònú ọmọbìnrin méjì tó record mi. Ìkan wà ńbẹ̀ tí wọ́n ń pè Láyọ̀ká, bọ́yá olórí ìsà ni, bọ́yá kinní kan ni, ọmọ ẹlẹ́nu wọ́gọ́wọ́gọ́ báyìí, téyín ẹ̀ ò bára wọn báyìí, téyín ẹ̀ tà sí ẹnu báyìí, ọmọra dáadáa tó ti lo gbogbo cream tí gbogbo ara ti dáràn jẹ̀, táyé wọ́n ti ta, táyé wọ́n ti bàjẹ́ tán. Àwọn yẹn ló wá ń record mi. Ayégogo re kinní kan gbàdógójì èrò wájà. Still náà, Olùsìn yẹn náà ló mú mi rí embarrassment yẹn, because Olówó Kúta ti instruct mi pé mi gbọ́dọ̀ jáde mọ́, but I still honoured him láti gbọ́ nǹkan tó fẹ́ sọ. He was persuading me, ẹ bọ́ bá tó time kan, màá wá òun mú mi lọ sọ́dọ̀ Aláàfin. Ṣé mi sọ pé mò ń wá connection ni? Bí wọ́n bá wá connection, ìwújú àwọn tó ń wá connection dáadáa. If I want to meet Aláàfin, Aláàfin should be my father, and so I don't need an intermediary to see him. So I never need any intermediary to meet any ọba in Yoruba land if I am interested. But I don't look, kò sínú culture mi láti mọ wá connection, because mo mọ̀ pé mo lé ọmọ líle ni mí, ìpadàbọ̀ ràn míyàn ni mí. Tí n bá praise ẹ lónìí, tó bá kọjá yìí lọ́la, màá tún sọ̀rọ̀ sí ọ lọ́la. That is my own nature. So ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀ kò kí ń lọ́rẹ̀ẹ́. So mi wá connection ntó òjé tó jẹ́ yín tẹ̀ mọ̀ pé ó máa jẹ́ yín nìyẹn. Ẹ believe pé ìgbà tẹ́ bá ti sọ̀rọ̀ dídùn fún mi, màá lè panu mọ́. Kò sí iye tẹ́ẹ̀dá kan Ọlọ́run, tẹ́ẹ̀dá Ọlọ́run kan fẹ́ fún mi nísìnyí tó lè jọ mí lójúmọ́. Ebi ọ̀pá mi, ìyà ò jẹ mí. So now he was persuading me, ìbádogóje, kí n take it easy, kí n má bínú. Nígbà tó sọ̀rọ̀ tó ń Awíkonko sì ń bínú. Mo ló ti tán, mo ní mo ti gbọ́, mo ti gbọ́ ni mo máa sọ. Now bó wàá ní ọ̀rọ̀ dídọ̀bálẹ̀ ṣe jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní màá jẹ́ kí fídíò ọ sọ̀rọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ wo bí àbàbà wa Aláàfin Ọ̀wọ́adé bí wọ́n ṣe wọlé. Fídíò gangan mo fẹ́ kó sọ̀rọ̀, ṣùgbọ́n inú ti ń bí mi ló jẹ́ ń gbàgbé pé mo tiẹ̀ kó fídíò wá tí mo fẹ́ play, but tí n bá show fídíò kò ní make sense. Ẹ já wo bá Aláàfin Ọ̀wọ́adé ṣe wọlé. God bless you all. Nbí báyìí làwọn bàbá wo Olóòkúta àtàwọn ọba tó kù, Olópọ̀n of Ìpànà lélẹ́yìí, bàbá wa Olúlé Ogbó ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí àtàwọn ọba tó kù. Gbogbo àwọn ọba aládé náà ń dúró dè wọ́n yẹn. Bí bàbá wo Olóòkúta ṣe ń tẹ fóònù yẹn náà nísìnyí, wọ́n ń try láti mọ ibi tán dé ni. Bí báyìí làwọn ní bàbá wa Aláàfin ti wọlé láwọn ń tọ́ra jẹ ibi náà ti wọlé. Ọmọ ọba ìdánìkan ràjò, bàbá wọlé, abuké wọlé tẹrùtẹrù ní pẹ̀lú àwọn èèyàn tó pọ̀. So another fi tìlù tìfọ́n welcome wọn káàbọ̀. I never expecting anything contrary pé bọ́yẹ́ nìkan lè sọ pé wọ́n attack mi dandan. So bàbá sì wà nù mọ́tò, Olóòkúta ló máa welcome wọn. Àwọn tó máa ń tẹ̀lé àwọn olówó, tó máa ń tẹ̀lé àwọn ọba aládé ńgbà míì, wọ́n máa ń jẹ́ àwọn tí wọn ò lẹ́kọ̀ọ́ rárá. Àwọn tó tẹ̀lé bàbá wa Aláàfin, wọn ò lẹ́kọ̀ọ́. Àwọn tí ò lẹ́kọ̀ọ́ ló pọ̀ nù wọn. Àwọn tí ò lẹ́kọ̀ọ́ rárá, tí wọ́n nídìí training gidi, tí wọ́n nídìí ọ̀rọ̀ gidi. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á dáràn síra wọn lọ́rùn, wọ́n á dáràn sí kábíyèsí lọ́rùn. Ọ̀rọ̀ tí bàbá ọba Ọ̀yọ́túnjí là ń yanjú tá àti ìyanjú tán, tá a dẹ̀ rò kó ti lọ sókun gbàgbé. Kò sí nǹkan tó lọ sókun gbàgbé, ó ti wà ní record náà. Tó tí nǹkan bá ṣe mí níjọ́ yẹn, wọ́n wá rò pé yọ lọ lightly.
Nbí báyìí ni wọ́n mú àgbò dání. Ibẹ̀ yẹn náà ti kọ́kọ́ pa àgbò yẹn kí Aláàfin tó wọlé. Wọ́n kọ́kọ́ pa àgbò lẹ́nu ọ̀nà ńbẹ̀. Àgbò yẹn ni wọ́n yanjú yẹn. Lẹ́yìn Aláàfin tó máa wọlé sí palace. Gbogbo bíbáyìí náà ti fẹ́, wọ́n ti ń drag mi o, wọ́n ti ń sọ̀rọ̀. Tó bá ti bàbá wa Aláàfin lọ wọlé tó ń kí àwọn èèyàn àti àwọn olórí. Àwọn oníṣàngó ló síwájú, àwọn oníṣàngó. Now, nígbà tí bàbá wa Aláàfin Ọ̀wọ́adé jókòó tán gẹ́gẹ́ bí ẹni tó gbà wọ́n lálejò, bàbá wo Olówu Kúta máa wọ́n á sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Kábíyèsí Ọba Adékúnlé Òyelùdé Màkàmà Tẹ́gbọ̀sùn the third, Olówu Kúta of Òwu Kúta. Ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu wọn. Ọ̀rọ̀ kí ni káàbọ̀.
Aláìlúwà, Olúwa ti mú yín dé ní àkókò tí ó yẹ. Iṣẹ́ ńlá ni ẹ̀sìn dé bá ń lẹ̀. Kí ni iṣẹ́ náà, kábíyèsí? Ìṣọ̀kan Yorùbá. Ìṣọ̀kan Yorùbá. Kábíyèsí, sáà tí gbogbo wa bára wa ní orí àlééfà, ẹ̀yin méjì lẹ jẹ́ bàbá fún gbogbo ọba nílẹ̀ Yorùbá, Aláàfin àtọ́ni. Every other person, we are level.
Kábíyèsí olórí ọba lẹ́yìn ọba.
Kò sí kankan jẹ́ part one nínú constitution wa. Part two náà ní ibi tó parí sí ní Aláàfin náà ní part two. So ẹ̀yin méjèèjì ní à ń mìíràn ọ̀rùn. Kábíyèsí, nǹkan ti wọ́ nílẹ̀ Yorùbá. Iṣẹ́ tí Elédùmarè wá gbélé lọ́wọ́ ń sìn ṣe ní generation wa yìí. Ibi tán tẹ̀rí tí gbogbo wọn kúnlẹ̀ tí wọ́n lọ ayélujára. Òmò tí Yorùbá ń lò láyé ìjọsìn táwọn bàbá wa ń lò, òmò á lò mọ̀ ó lòdì ológbò, ó sì gbẹ́rẹ́, ó sì gbẹ kó tó mọ tó ń ṣẹlẹ̀ etí ọba létí ọba. Eléyìí jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Tá a bá mú iṣẹ́ tinú ilé wípé mo mọ̀ pé tó máa máa jẹ́ yín lọ́kùnkúndùn ni pé kí Ọ̀yọ́ dàgbà ju ibi tí bàbá yín àná fi sí lọ. Àwọn onígẹ̀ẹ́sì ní èèyàn ó create enabling environment. Orin tí a bá sì fẹ́ kí wọ́n bá wa pè bá a ṣe dáa, ó ní bá a ṣe kọ́ lóde òní, òwe kó máa jẹ́ tẹ̀yìn àgbà. Kábíyèsí aláṣẹ, lórúkọ gbogbo àwọn ládéládé, ló ń fi àkókò yìí, irú courtesy visit báyìí, èèyàn máa ń pass message. Mo wo message tí àwọn colleague mi gbogbo pass. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé it's a golden opportunity èyí kò ń pass message kan. Àwọn míì pass, àwọn míì ò pass, àwọn míì kàn wò ó pé ẹ wá kí àwọn ṣe rí. Nǹkan ti wọ́ nílẹ̀ káàárọ̀ òjíire gan.
Ló sọ pé àkókò tó ó ṣe wá rí bẹ́ẹ̀. Ṣẹ́ni public yẹn, àwọn ni màá fẹ́ kẹ́ ẹ torí títí gbogbo àwọn ọba Yorùbá pátápátá, kì í ṣe torí tara tí nìkan. Sọ pé gbogbo wa lè máa ṣe tiwa lọ́tọ̀ọ̀tọ̀, tá a bá wá party lọ́yọ̀ọ́, àjẹká lọ kí bàbá ká lọ ṣe fàájì bẹ́ẹ̀ kò ju yẹn lọ. But bàbá, ẹ need gbogbo wa, you need us. Èmi ní national honour, command the fourth highest national honour. Ẹ lọ́mọ presidency àlejò gbogbo wọn wà bẹ́ẹ̀, but wọ́n á ṣàtìẹ̀ wò pé kẹjọ́kòó kan wo kí ni ẹ ṣe kó tó kọ lẹ́tà kan tó mú wá. Ara nǹkan tí Elédùmarè rẹ̀ ti làálẹ̀ fún tẹ gbọ́dọ̀ ṣe ni ìṣọ̀kan Yorùbá. Ó tóbi gan púpọ̀, tẹ bá rí yẹn ṣe, ó ti tó. Báwo ló ṣe wá ṣe ṣe? Ó dẹ̀ dùn ún ṣe, ó dùn ṣe kábíyèsí. Ẹ̀ n tó fi dùn ún ṣe bàbá òun ni wípé ẹ̀yin méjèèjì táwọn àwọn wò lẹ̀ Yorùbá yẹn, tẹ́ bá wo Sultan àti Shehu Borno, Borno ní Songhai Empire àti kọ́kọ́ bẹ̀rẹ̀ kí Usman Dan Fodio tó bẹ̀rẹ̀. You will all read it. Ẹ̀ kó pàdé ara wọn nígbà ẹ̀ nígbọ́ ẹ̀tì. If kí kọ̀ọ̀kan wà, it will be privacy so that ẹ̀yin méjèèjì lẹ máa liberate ilẹ̀ Yorùbá. Ọmọ wa ló wà ní president sí ọdún 8, ìṣẹ́jú 2 ló máa pé tó bá yí padà sókè ọya, tẹ́yìn méjèèjì rìn lọ́tún tẹ́lẹ̀ rìn lọ́sì, then aṣùwọ̀n bẹ́ẹ̀ náà ní kábíyèsí o. Wàhálà yẹn ò tí ì tán, but tí unity yẹn bá ti wà, ẹ̀mí kankan kò sí ikọ̀ ojú kan lọ́wọ́ ní generation yìí. Constitution gan ti ṣe dáadáa, Babangida ti pín state lọ́tọ̀ọ̀tọ̀. Àní kí public rí wọ́n wò ní ẹ̀mọ́ kó tó ń generate tó lọ rìn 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 rìn. Èmi ṣèkan lórúkọ ẹ̀yin méjèèjì tẹ́ ẹ̀ gbé rọ́pò torí wípé ó wù mí kí ṣọ̀kan lẹ Yorùbá dúró. Àtàwí gbogbo kò sẹ́nìkan tó rán sí yìí o, àti Laji Abbas, àwọn méjèèjì, ẹ̀yin méjèèjì dà? Laji máa bọ̀ bí. Àwọn méjèèjì mo pè wọ́n síbí níbi a month ago. Ẹ wá, àwọn bàbá yìí méjèèjì, ẹ nǹkan tó lè promote àwọn méjèèjì mo fẹ́ kẹ́ ẹ máa bá wa ṣe. So kábíyèsí, mo fi àkókò yìí rọ̀ yín pé ìṣọ̀kan yẹn la need báyìí. Àwọn méjèèjì ọmọ yín ni wọ́n, ẹ pè wọ́n, ẹ ibo la promote ìlú dé industry la níbí kí la ti attract wá. Akànṣe ń gbóra dáadáa. Àwọn olóṣèlú tó jẹ́ àwọn ọmọ wa, respect àwọn tòkè ọ̀yá ń fáwọn ọba wa, àwọn ọmọ wa ò fún wa. So ńgbà tá a bá tẹ́yìn méjèèjì ò bá unite, ó máa wọ́ sísè. Kábíyèsí, ní ayé ìgbà kan tí Sultan bá fẹ́ rí ààrẹ, á pèpè ní wọ́n á fly lọ bẹ̀. Tó bá pass decree kan ní villa, wọ́n ń retí response Sultan. But generation yìí máa fẹ́ rí Aláàfin àti Ọọ̀ni pé kán jọ ṣe. Yorùbá àti kúrò nìyẹn. Ẹ̀yin tẹ́ wá yípo bàbá, mo rọ̀ yín, mo fi gbogbo nǹkan rọ̀ yín. Tẹ́ ẹ bá gbàgbé, àwa kọ̀ọ̀kan tá àwa bí àmọ́ra wa o. Ìgbà tí bàbá àná wà ń bẹ̀, bóyá bó ṣe wọ́n lọ́run ló ń ṣọlá tó wọ́n ní tẹ́lẹ̀, bàbá ṣe correction tó pọ̀ tó pọ̀, ó pọ̀ ibi tó bá wà ilẹ̀ rẹ̀
Ṣe.
Wọ́n ṣe correction tó pọ̀ nínú àwọn tẹ́jọ́ kọ́ ọ̀rọ̀ wa bí ní ilé ka lẹ́tà tí bàbá ní kí ìyẹn wò lórí kí níjọba wọn á sẹ̀dẹ̀ pé àwọn fẹ́ rí comment mi, àwọn fẹ́ rí kíní kan. Bàbá tún ṣe yẹn tán, bàbá tún dàbí náà. Bàbá Aláàfin wọ́n rí wa, àwa ò rí wọn. Wọ́n bí mi, wọ́n request pé àwọn fẹ́ wá bí lẹ́ẹ̀mẹ́ta. Àṣé Aláàfin ọ̀wọ́ ní bàbá ló bá wọ́n. I deliberately avoid pé àwọn àgbà ọba yìí, ẹ jẹ́ ká fún wọn lẹ́sà ìwọ̀n ẹ̀. Èmi àwọn lọ instead, ọ̀dọ́ mo ní mú bọ̀ àbọ̀, mo ní bọ̀ àbọ̀ àbá ní yes sir, yes sir, yes sir. Wọ́n make correction tó pọ̀. You ibi tí ẹ̀yin méjèèjì àtẹ̀yìn àti Ọọ̀nìrìṣà, ibi tẹ́ ẹ jọ wà, you are in a class, in a different class. Ẹ̀yin Méjèèjì. So gbogbo àwọn pátákó wa tẹ́lẹ̀ ìbá wa aṣọlẹ̀ ìfín tẹ́lẹ̀ ìbá aṣọlẹ̀ irọ́ ló pọ̀ ń bẹ́ o. Ọba ilẹ̀ Yorùbá, àfẹ́ràn ara wa púpọ̀ o. Àfẹ́ràn ara wa o. Eléyìí ó sì ń dùn nípa ẹ̀ṣẹ̀ṣẹ̀ débẹ̀ o. Challenges sì wà wájú tó pọ̀ o. Even nínú Ọ̀yọ́ ó pọ̀, kábíyèsí, ṣùgbọ́n bí ẹ ṣe jọba, orí inú, orí ìyá, orí bàbá ajẹ́kẹ̀ kábíyèsí.
Àṣẹ, àṣẹ wà.
Pọ̀ so àwọn tẹ níta ẹ̀ náà, àwọn náà lè máa fi lè. Mo dẹ̀ mọ̀ pé it's what you can do. Ẹ má jẹ́ anybody wa kó kankan sí i lórí pé ẹ àwa la lẹ́ fire. Ẹ no, àníkọ́ ló gbòòrò. Ilẹ̀ Yorùbá dá àwọn Èkìtì àwọn máa báyìí, Ìmọ̀ àbáyé, Sókótó wa báyìí, gbogbo wọn wà báyìí. Ẹ̀ẹ́dẹ̀ ní ṣe mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí ṣẹ́ni tí wọ́n bá ní olórí tó jẹ́ pé is a listener tó ń gbọ́, wàhálà ti parí. Èyí tó tún jọ bí ẹ̀ tí mo fẹ́ rọ̀ yín lórí ẹ̀, ìṣẹ̀ṣe Yorùbá àkìjọba church ilẹ̀ Yorùbá, bàbá àdẹ̀jẹ́ ní mosque, Muslim lèmi. Mo dẹ̀ bẹ́ náà pé ìjọ tí ó bá máa dé dáná ṣáàdà ẹ̀ máa wà bẹ́ẹ̀, ṣùgbọ́n gbà tí mo ti jọba, kọ́tọ̀ Yorùbá ẹ̀ mo jọba lé lórí ní ìlówó lọ́dọ̀ kíkí lè tútù. Ẹbí kọ́kọ́ fi kọ́kọ́ ìpẹ́sì mi. Mo ṣe rí àwọn oníṣòwò, àwọn onígbògbò, àwọn onígbògbò aṣàkó, àwọn náà jẹ́ ẹlẹ́mẹsẹ̀ ọba ìṣèjẹ́ kó rí nìyẹn. Bàbá kò ní sí yìí o.
Àṣẹ.
Ìṣẹ̀ṣe Yorùbá yìí ò gbọdọ̀ parun. Ẹ̀yin top flyers méjèèjì yẹn lẹ̀ ń gbé. So ọmọ tó mọ̀ wá sí yẹn, táwọn sábà ṣe dọ́bà, tálàfin ṣe Ṣàngó, tọ́ọ̀ ní sọ lọ́jọ́ ṣẹlẹ̀ Yorùbá ò gbòòrò nìyẹn. Ó ti gbòòrò, ó ti gbòòrò. Àtàwọn ṣe fi sí ni ó ṣe Ọ̀ṣun Òṣogbo festival. Òun táwọn ṣáájú bá tiẹ̀. So ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ìṣẹ̀ṣe àṣà wa yẹn ò gbọdọ̀ parun. Ẹ dákun, torí generation, a lot of things ti wà. Ẹ̀sìn tí àwọn bàbá wa tẹ́wọ́ gbà, ó ti ń pa àṣà wa run. Tó bá dẹ̀ parun, foundation lọ́balọ́ba ni wọ́n ti kùtù ní àgùntàn wú yẹn. Foundation wa nìyẹn, ìpìlẹ̀ wa nìyẹn. Kò sí nǹkan tó ní kí Ìjàrá, you are a Christian, church wa tó ṣe àfihàn, kò sí nǹkan tó lè má lọ, but èyí tí ìlú yẹn tó jẹ́ kéegun jó ó tàkìtì bá a ṣe bá nìyẹn. Kí Ṣàngó yọ lórí, kó yọ lẹ́nu, ó ṣe kó máa lọ nìyẹn. Ìyẹn ṣé báwọn ọmọ wa alówó ìnáwó fowó wò níbi tó wà, original dẹ̀ wà bí òní pariwo lónìí. Àwọn àyílá máa ń responsible tí bàbá bá tó bá nínú bọ̀ ọ̀nà àgbà fún yín, wọn ò ní lè pọ̀ sí àwọn onílẹ̀ lẹ́nu. Finally, bàbá tó bá máa kó ọmọ jọ, torí ní òde òní kò sálágbára ọba mọ́ o, influential ló wà o. No powerful king. Gbogbo ẹ̀ tó ń sọ pé kò sí kankan tó jẹ́ bẹ́ẹ̀ o, influential king ló kù bàbá. Ara influential yẹn náà ni kí ọba lọ́yẹ̀yà láti kó ẹ̀wọ̀n mọ́ra. Kò sálágbára wọn sà. Tálágbára bá wà ní, ṣé wọ́n á pín ààyè àga tó yẹ kẹ́ ẹ jókòó sí, wọ́n á pín yẹlẹ̀ ẹ̀ lọ́sọ̀nà mẹ́ta? Kò sálágbára mọ́ nínú wa. Àwọn olóṣèlú ti pa, wọ́n ti gba ọgbẹ́ ẹ, wọ́n ti gbà á. Títí tó kù, títí tó kù, ó ní àwa kọ̀ọ̀kan àwọn òbí kò gbọdọ̀ bàjẹ́. Ọ̀nà tí ó dẹ̀ lè bàjẹ́ ní kí èrè orí ọkà ó tẹ̀lé, kí sèbè ó tẹ̀lé bọ́tà báyìí lọ lẹ́yọ ẹyọ. Kábíyèsí, ọmọ ordinary council, ọmọ arọ́bìṣọba mi tí ó tó kankan o. Ordinary council arọ́bìṣọba mi tí ó tó kankan. Ó yé àwọn alẹ́lú àti mo sọ̀rọ̀ wọ́n á dé òde ní ìgbà míì kásìkò ẹgbẹ́ òní lè dìde. Gbogbo wa kọ́ náà ni àṣedíwéwu da. Èmi dúpẹ́ bọ́lá ṣe dá mi, but àánú àwọn akẹlẹgbẹ́ mi máa ń ṣe.
Bá láwọn Ọ̀yọ́mèsì lẹ́yìn yín, máa rí wọn kó máa dán. Kò ń ṣe councillor, chairman, commissioner kan abẹ́rù. Ọtí wọn bá dán, wọn ní bẹ̀rù. Nǹkan tẹ owó ni wọ́n fi ṣe, Ọlọ́run á pèsè ẹ̀.
Àṣẹ.
Àkàndọ̀rọ̀ Awikonko, àṣẹ lóòótọ́ ni pé ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò ṣe èèyàn, àní fi wá láàrò lásán. Bàbá wòlíì Àìkọrẹ, wọn ò rí mi, wọ́n ń sáré káàkiri, ẹ̀rù ń bà wọ́n. Wọ́n gbọ́ pé mo dé, ọkàn wọn ò balẹ̀. Wọ́n ń wo pé báwo nìlera mi. Àṣé lóòótọ́ ni pé kò ní burúburú o, kọ́mọ̀lì ìkànnì kankan mọ́ ni èèyàn tí ó kú láò mọ ọkọ̀ ọmọlé ọlọ́jẹ̀ tọ́lọ́mọlé ọlọ́jẹ̀ ló wọ́n ní kọ́ máa kí nǹkan lọ sínú igbó ọbẹ̀gì igi olójú igi ọ̀lẹ́yìn. Wọ́n ní kán gbẹ̀yìn sọnù, ọba ní ẹ̀mọ́ gbé sọnù ní ẹ̀gbẹ́ pamọ́ bọ́n mẹ́ta náà jiyàn jọ náà. Ó tún wá kọ́ ọmọlé ọlọ́jẹ̀ tọ́lọ́mọlé ọlọ́jẹ̀ lòun, wọ́n ní kọ́ máa kí nǹkan lọ sínú igbó ọbẹ̀gì igi olójú igi ọ̀lẹ́yìn. Wọ́n ní kán gbẹ̀yìn sọnù, ọba ní ẹ̀mọ́ gbé sọnù ní ẹ̀gbẹ́ pamọ́ bọ́n mẹ́ta náà jiyàn jọ náà wípé àwọn lọ́mọlé ọlọ́jẹ̀ o. Ó tún wá kọ́ ọmọlé ọlọ́jẹ̀ tọ́lọ́mọlé ọlọ́jẹ̀ lòun, wọ́n ní kọ́ máa kí nǹkan lọ sínú igbó ọbẹ̀gì ọba bàjá sígilẹ̀ ẹ̀ka òsì, wọ́n ní wọ́n gan lọ́mọ ilé ọlọ́jẹ̀ o. Bàbá wòlíì Reuben Àìkọrẹ, ẹ ṣe.
Olúwa ló ṣe.
Ẹ kú bá mi dárò ara mi.
Ó yà wá lẹ́nu gbà gbọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún yín.
Ọlọ́run ṣeun.
Àti ojú rere tẹ́ ń rí gbà lójoojúmọ́.
Ọlọ́run ṣeun.
Àti ààbò rẹ̀ lórí yín.
Ọlọ́run ṣeun.
A dẹ̀ dúpẹ́ fún ìfẹ́ tí àwọn èèyàn ní sí yín.
Ó yà èmi náà lẹ́nu o.
Mo gba kọ́ ó sú mi.
Pé wọn jẹ́ kẹ́ ẹ gbádùn.
A ní àwọn ọ̀rọ̀ Awíkókó pè àwọn ọ̀dẹ́ kí n bá wọn lọ ọbẹ̀ mu ni à ẹ rà Awíkókó pè ibi ẹ wọ́ ibi ara gbogbo wà sí mi sì jìnnà. Mo ní bọ̀tà àtijọ́ sọ̀rọ̀. Bọ̀tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ń bẹ láàyè. Ààbò Ọlọ́run ló dájú lórí yín, àánú Ọlọ́run lẹ rí gbà. Torí pé bàbá dúró ní òtítọ́, òtítọ́ máa ń ràn wá lọ́wọ́. Olótìtọ́ ń tètè jẹ́yàn, wọ́n tètè lówó, wọ́n tètè lọ́lá, bọ̀tán bá ti dìde, wọ́n ìṣubú bọ̀rọ̀. And then n tó ṣẹlẹ̀ sí mbẹ̀, bí mo ṣe gbọ́ program yẹn, mo sáré pè yín, ẹni ẹ ti kúrò mbẹ̀, ti wà lójú ọ̀nà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run tó pa ẹ́ mọ́, tó yọ yín, tí kò jẹ́ kẹ́ ẹ rí wàhálà tàbí tí ò jẹ́ kẹ́ ẹ rí kú e. Àwọn èèyàn sọ fún mi l'Amẹ́ríkà, Canada, Germany, London, wọ́n pè mí pé kí n lọ bá wọn wo Awíkókó o. Tó bá yẹ pé spiritual kan wà tá a bá ṣe o, kí n bá àwọn Awíkókó ni. Mo ní kò sí spiritual, mo ní òsì tí ò sí Awíkókó. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan rí wọn fẹ́ sìn kò lè lágbára lórí ẹni tó lọ ń dá látọ̀run. Ó ti dá wọn ládàá pé kò dẹ̀ sí ọwọ́ aburú tó lè kàn yín, ọwọ́ aburú ọ̀dẹ̀ ní kàn yín.
Àmín.
Ẹ ní níṣòro.
Àmín.
Ẹ ní ní wàhálà.
Àmín.
Ìdààmú ò ní dé bá yín.
Àmín.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ilẹ̀ Yorùbá, nǹkan tó ní ìdí àpérò ni, àpérò ni. Bó ṣe ń ṣẹlẹ̀ láàrin ìyẹn sọ̀rọ̀sọ̀rọ̀, because oríṣiríṣi àwọn blogger náà sáré gbé jáde pápápá tó ń sọ oríṣiríṣi, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ láàrin àwa pásọ̀ náà. Ẹ kò síbi tó ti ń ṣẹlẹ̀, pàápàá nílẹ̀ Yorùbá yìí, nǹkan wá yìí ṣe bẹ́ẹ̀ yàtọ̀, jíjowú, bíbínú ara ẹni, bíbínú ògo, ká sàmọ́ kan ká mọ́ kẹ́gàn ara wa lórí tí ò tó nǹkan.
Owú wà. Eléyìí wà.
Ṣùgbọ́n a dúpẹ́ pé àwọn èèyàn yín tẹ́wọ́ gbà yín.
Ọlọ́run ṣeun.
Because táwọn èèyàn bá tẹ́wọ́ gbà yín, báwo ni ó ṣe rí? Mo ṣe wá pinnu pé lẹ́nìí mo gbọ́dọ̀ débí lẹ́nìí, because ààyè ò sí púpọ̀ fún mi, ṣùgbọ́n níwọ̀n ìgbà tẹ́ ti dé ní ṣe àná.
Àná náà, ìjẹta ni mo dé.
Ìjẹta lẹ dé.
But mi ìjẹta yẹn mi lè sọ nǹkan kan.
A jọ sọ̀rọ̀ tó ìgbà bíi 10 ní ìjẹta yẹn tí mò ń pè pé àwọn aráàlú ìbò yarí o, pé àwọn ògbóró yín o, kí ló ṣẹlẹ̀ o. Mo dúpẹ́ fún concern yín o. Ẹ fi tọ́mọ ènìyàn ṣe fún wọn. Ìtànlẹ̀ Yorùbá ó dára. Mo ti gbọ́ ti Mọdákẹ́kẹ́ mo débi ń sìn, and then gbogbo nǹkan bàbá wọ̀ sọ fún wa, òun là ń gbọ́. And then tí mo kàn fẹ́ dẹ̀ mọ̀, mo fẹ́ fún ọba Ọ̀wọ́adé ni pé kò sípò tá a rí á wà láyé, Ọlọ́run ló ní. Kò dẹ̀ sí irú agbára tá a rí á ní, Ọlọ́run ló ní. Gbogbo nǹkan wa, jẹ́ ká ṣe bí ọmọ Yorùbá. Nítorí pé lọ́mọ Yorùbá ní ìrẹ̀lẹ̀, àpọ́nlé àti sùúrù, because tí ò bá ti sí sùúrù nínú ìrìn àjò, wàhálà ni. Ó dá mi lójú pé àwọn tó ń tẹ̀lé yìí, ẹ bá wọn sọ̀rọ̀.
Because àwọn kan dẹ̀ nílò kí wọ́n yọ wọ́n láàrin wọn.
Ẹ bá.
Bá wọn sọ̀rọ̀.
Because tí kọ̀ǹda bá ti wà nù ìrẹsì, èèyàn ò ní gbádùn ìrẹsì jíjẹ. Àwọn ni yóò mọ burúkú àwọn tó kù jẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ kò sí tá à ń jà sí nílẹ̀ Yorùbá. Ilé Ifẹ̀ orírun wa ni, kò sí change. Gbogbo alamọ̀ yẹn, ìyẹn nìkan kọ́. Ṣe bí àgbàmọ̀dẹ́kẹ́ láàyè, ogun lé a ní ẹnu yín, mo ti gbọ́ pé ogun ló lé a ní.
Ogun ló ní, ogun Ọ̀yọ́ ni o.
Ló lé wa, ogun Ọ̀yọ́ ló lé wa.
Ogun Ọ̀yọ́. Ogun Ọ̀yọ́ tó tú ogun tó tú Ọ̀yọ́ ká ni ló lé Mọ̀dákẹ́kẹ́ délé Ifẹ̀.
Mọ̀dákẹ́kẹ́ délé Ifẹ̀. Wọ́n dẹ̀ gbà wá because òun kò sí mi wọ́n fẹ́ tì wá sí ìgbà yẹ kó rírun wa ni. And then ẹni tí ò bá tí kò sí ọ̀nà méjèèjì tá a bá tán. Irú àwọn bá ogun lé alátọ̀yọ̀, but àwọn òkú délé rí àmọ́lé wa.
Èmi ń kọ́ sèmi sọ̀yọ́ ni.
Àmọ́lé wa, ọmọ ìyájọ́ gbogbo wa, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wá káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ mọ̀ pé Awíkókó kì í ṣe èèyàn báwọn èèyàn ṣe máa ń pè é. Mo ti bá Awíkókó àtijọ́ wà láti bí ọdún 4. But tí n tó yà mí lẹ́nu ni pé ìgbà wọn kọ́ bẹ̀rẹ̀ sí bá Awíkókó tá mo mọ́ wá sọ́dọ̀ Awíkókó, Awíkókó kan sọ pé kí ni topic, lẹ́yìn kí ni topic, àtúnjọ sọ̀rọ̀ mọ́. Mo wá ní kí ló dé tí màá yẹn ṣe báyìí, kí ló dé tí màá yẹn ṣe báyìí? Àṣé wọ́n ń wò, wọ́n fẹ́ wò mí dáadáa.
Máa ń study ẹ̀.
Wọ́n fẹ́ wo irú èèyàn tí mo jẹ́. Ìgbà tí wọ́n wá rí irú èèyàn tí mo jẹ́ náà fi wá sílé mi gbà yẹn.
Ìjọ tí mo dẹ̀ bá ń tí mo wá ń délé, mo ti wò ó pé ẹni ò níbi tí ó lọ, ẹni ò dẹ̀ ní borúkọ ara ẹ̀ jẹ́, ẹni ò dẹ̀ ní borúkọ mi jẹ́. And that is the reason why tí mo sọ pé ok, mo lè fọwọ́ èèyàn yìí gbáyà pé ẹni tó bá níṣòro tàbó ní nǹkan tí ń dà á láàmú àbó ní nǹkan tí ń yọ lẹ́nu tẹ́rù wòlíì wa ń bà, kọ́mọ́ bẹ̀rù Prophet Reuben Àìkọrẹ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó dúró tí wọ́n ń jẹ́ bí iná njòjò.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun sir.
Inú mi dùn pé ẹ là kọjá because ìpèníjà ni, ogun ni, ìyọlẹ́nu ni, but ẹ là kọjá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fi tọmọnìyàn ṣe nílùú yẹn náà, because mò ń gbọ́ tán ọmọ ìlú yẹn sọ pé ẹ má fọwọ́ kan o, ẹ má fọwọ́ kan o, ẹ má fọwọ́ kan o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n sọ pé tá a bá fọwọ́ kàn kọ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé gbogbo wọn. Ẹ̀yin DSS náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
In fact, àwọn yẹn ló ṣiṣẹ́.
Fún àdúró tì Gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri àgbáyé, gbogbo bílẹ̀ Yorùbá ṣe dáa ni, kò sí ní tó burú jù ká mọ̀ tán wa.
Àwọn yẹn ló ṣiṣẹ́.
Kò sí tó burú jù ká mọ̀ bí nísìnyí báwo yé mi pé wọ́n ṣẹ̀ yé mi pé nígbà tí àwọn òbí wa ń sọ fáwa, nǹkan sọ fáwa ni pé ogun mu Iléṣà, wọ́n fẹ́ jagun.
Ogun Ìjẹ̀ṣà àti Ifẹ̀.
Pé iná pe Mọ̀dákẹ́kẹ́ sí.
Ń bo wa Mọ̀dákẹ́kẹ́ wà tẹ́lẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀.
So later lè wọ́n sọ fún mi pé Mọ̀dákẹ́kẹ́ ti wà tẹ́lẹ̀, pé wọ́n ti kọ́kọ́ tú wọn káná. Ibẹ̀ lọ́dún Òmu gbọ̀ngàn, ibẹ̀ náà ti ṣẹ̀ lọ kí ọba kan tó wá fẹ́ kan náà Mọ̀dákẹ́kẹ́ kó tó wá tún padà.
pé àwọn Mọ̀dákẹ́kẹ́
So kò síbi afẹ́ tira wa sí, gbogbo ọ̀kan ni wá. Mo dẹ̀ gbàdúrà pé àánú ó dìde fún wa.
Àmín o.
Ẹ ọba Ọ̀yọ́, Ọlọ́run ó fún yín ní ìfọ̀kànbalẹ̀.
Àmín.
Ọlọ́run ó fún yín ní ìsinmi.
Àmín.
Ọba Ilé-Ifẹ̀, that's Ọọ̀ni, Ògúnwùsì, ọmọ ìyájọ́ gbogbo yín, tẹ́ bá fara yín mọ́ra, inú gbogbo ó dùn. A mọ̀ pé aláwọn tá a lè lọ bá. Ṣùgbọ́n tá a bá fara yín mọ́ra, inú bóun wa fẹ́ dùn.
Mo yẹ èmi tiẹ̀ sọ̀rọ̀ kan wípé ọjọ́kọ́jọ́ tí Ọọ̀ni àti Aláàfin bá ti jọ ṣe papọ̀, ìtàn tí yóò so wá papọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní jáde lọ́tún lósì, yóò bẹ̀rẹ̀ sí ní jáde lọ́tún lósì.
Sẹ́lẹ̀lẹ̀ tó jáde náà, ó jẹ́ kó ń kálukú ọmọ àyè ẹ̀. Kò ń ṣẹ̀ṣẹ̀, kò ń ṣèjà. Mo lè gbàdúrà pé gbogbo alára àánú gbà. Gbogbo ń ta bá dẹ̀ dá ọ lé yóò yọrí. Gbogbo ẹ tẹ́ wà ní diaspora, mo dúpẹ́ lọ́wọ́ yín o, torí ẹ fọmọnìyàn ṣe. Mo wo program tẹ̀sí live lánàá tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń pè wọlé. Àánú Ọlọ́run ó dìde fún gbogbo yín, ọkàn yín ó balẹ̀. Mo kàn wá pé kí n wá wo àlàáfíà wọn. Mo fi dá yín lójú o, ẹnì kan ọ̀nà Awíkókó ní nǹkan o. Wọn ò dẹ̀ fẹ́ nǹkan kan, wọn ò ti nǹkan kan. Awíkókó fún rẹ̀ à ń pè yẹn lákàndá. Ẹn tá a dá látọ̀run là ń pè lákàndá. Kò sí tó lè ṣẹlẹ̀ béèyàn fẹ́ kò ní wọ́ọ̀kì bọ́nà kò ní wọ́ọ̀kì bọ́tà dúpẹ́ lọ́lọ́run pé kò sí nǹkan kan tó ṣe wọ́n, kò dẹ̀ sí tí ó ṣe wọ́n. Ọlọ́run bẹ lẹ́yìn wọn.
Ẹni tá à ń pè lákàndá ẹni tó rí àánú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run gbà. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà o, orí ọ̀fẹ́ Ọlọ́run àtàánú ni mo rí gbà.
Bọ́lọ̀ ń ṣe dá ẹni nítorí ẹ̀ ti dá mọ́ ẹ́, ó ti dá mọ́ ẹ́.
Òun náà ló máa mú orí ọ̀fẹ́ yẹn wá.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ ṣe é jowú. Gbogbo àwọn tó ń sọ pé àkàndá ọbẹ̀ sí báyìí owó owó akẹ́kọ̀ọ́ kan.
Kí wàá ní?
Àwa mọ̀ pé gbogbo yẹn
kò yé mi rárá rárá. N bá fẹ́ tí bá ti afẹ́ ṣe bẹ́ẹ̀ dè tí n bá ń wówó ibi téèyàn bá ṣe sí ní tí í jẹ.
Nínú bẹ́ẹ̀ bá tẹ tó bá pé owó bẹ́ẹ̀ dè lẹ̀ wá sáwò lè dá sí ni.
Èèlò wa náà fi ń ṣe bẹ́ẹ̀ dè náà.
But n tí mo mọ̀ ni pé ó yí Ọlọ́run bó ṣe rí. Mo mọ̀ pé kinní náà a tún nígbà tí ọba Ọ̀yọ́ bá rí, Á tún kọ́ wọn lẹ́kọ̀ọ́ because wọn ò sí mbẹ̀. Wọ́n ti wọlé tán.
Yá àmúsọ o pé kò sí nǹkan tó kan kábíyèsí Ọ̀wọ́adé o, Aláàfin ò mọ̀ ń pa ẹ̀ rárá rárá.
Ó tún máa jẹ́ ká mọ̀ pé àwọn tó wà lẹ́yìn wọn, bọ́n ṣe bá wọn sọ̀rọ̀, bọ́n ṣe ru wọn sókè. Gbogbo apáta lára àánú gbà o. Gbogbo ẹ̀yin tí ṣòro dé bá, ogun ìṣòro ọ̀tàn. Gbogbo ẹ̀yin tí wàhálà dé bá, wàhálà ọ̀tàn. Ẹ jẹun ọmọ yín lórúkọ Jésù.
Now, Àkàndá ọ̀rọ̀ Awikonko, mò ń sọ fún yín pẹ̀lú ìdánilójú pé ẹnikẹ́ni tó bá ní nǹkan tó ń ru lójú lórí ìrìn àjò ìgbésí ayé ẹ̀, níbi tá a gbẹ́sẹ̀ kà adékòríta kò yé mi mọ́, àwa ń wo pé ọ̀tún ni káyà sí àbòsí, ìdojúkọ lórí ọmọ, ìdojúkọ lórí ìwé ìgbélú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo yín láǹfààní láti pe Prophet Reuben Àìkọrẹ, ẹni tá a mọ̀ yẹ́ ìta mọ̀ bá bẹ̀ agara dà. Èmi mọ̀ Prophet Reuben Àìkọrẹ dáadáa. Bàbá, àwọn èèyàn tó wá tó rí yín náà, tó wò yín náà, wọ́n ti ń gbọ́ yín tipẹ́, wọ́n ti ń wò yín tipẹ́, wọ́n mọ̀ ń tẹ́ ẹ dúró fún. Ẹ bá ń sọ nọ́mbà tí wọ́n pè yín sí, wọ́n fẹ́ pè yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ pè yín, ẹ bá ń pè nọ́mbà yín fún yín.
Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí lélẹ̀ lórí WhatsApp: 07084742061, 07084742061.
Nọ́mbà àtẹ́ pé wòlíì Reuben Àìkọrẹ sí náà ní 07084742061, 70708474061. Lágbára Ọlọ́run, òkè ìṣòro rẹ yóò di pẹ̀tẹ́lẹ̀, gbogbo ohun tó ń lé káàkiri òun yóò tó ọ lọ́wọ́, gbogbo ohun tó ń wà náà lórí pẹ̀lú ògo Ọlọ́run. Tó o bá fẹ́ pè wọ́n, rí dájú pé onígbàgbọ́ tó dọ́sọ̀ nínú Ọlọ́run, ó mọ̀ wípé Ọlọ́run ní máa ń ṣe nǹkan, torí pé aṣojú Ọlọ́run làwọn, àti pàápàá onígbàgbọ́ wípé n tí ọ̀rọ̀ rẹ bá jẹ mọ́, ó lè gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Torí ká mọ̀ sọ̀rọ̀, ká mọ̀ orísun ogun tí ń jani, ayé ọ̀tọ̀ ni o. Ká mọ̀ ọ̀nà àbáyọ sí ìṣòro ayé ẹni, ayé ọ̀tọ̀ ni. Téèyàn bá wá mọ̀ ṣòro tí téèyàn bá mọ̀ ṣòro ogun tí ń jà á láàyè ọ̀tọ̀, kó mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé láàyè ọ̀tọ̀. Téèyàn bá tó wá mọ̀ ìgbésẹ̀ tó yẹ kéèyàn ó gbé, báwo ló ṣe fẹ́ mọ ọ̀nà tí yóò fi gbé ìgbésẹ̀ yẹn gangan? Ẹlòmíín lè mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé tí ò ní gbé. Kò dẹ̀ sẹ́ni tí máa ń káláṣe kù bí ìsà aláṣẹ tán, aláṣẹ pé, aláṣeyọrí. Ọlọ́run ó jẹ́ kí iṣẹ́ gbogbo ọ yọrí. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà bàbá rèé: 07084742061. Lágbára Ọlọ́run, àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. Ẹ̀ ní fi irú ẹ̀ gbá, ẹ̀ ní mọ̀ dààmú, ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní bá dààmú pàdé lágbára Ọlọ́run. Mo mọ rírì yín o. God bless you, sir. Ayọ̀lẹ́ máa délé.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ rèé o. Ó tún máa ṣe ìfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó, nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Láyọ̀ ni bàbá wòlíì Àìkọrẹ, láyọ̀ ni wọ́n máa padà délé. Ẹni mi ọ̀sẹ́ ní èèyàn mi ò sì èèyàn àní fi wá láàrò lásán. So àwọn èèyàn kan fẹ́ràn mi tó báyìí láti yà ń yà wọ́ tán nìbàdàn ni bàbá ti ń sáré bọ̀ nílé Ifẹ̀. Ọlọ́run nípa náà fẹ́ o. Ọlọ́run Elédùmarè yóò dì í mú, láyọ̀ lẹ́ máa padà délé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko tẹ́ ń yọ bàbá lẹ́nu nítorí tèmi, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o.
Mò ń dúpẹ́ ni o, mo mọ̀ lóore o. God bless you. Now, ẹ jẹ́ á padà síbi tá a roko tì sí lórí àwọn èèyàn tí ń sọ pé Awíkonko lọ rèé fẹnu gbolẹ̀. Bàbá wo Olówùkúta ni wọ́n sọ fún bàbá Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, wípé èmi o, Lájí Àbáàsì o, àwọn fẹ́ kí wọ́n dà wá pọ̀ mọ́mọ́ tọ́. Mi ò dẹ̀rù pé lẹ́yìn tí pọ̀ jù lẹ́nu bàbá Olówùkúta. Bàbá wa fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀ wípé a máa wá padà rí kábíyèsí ikú bàbá yèyé létà. Ntí bàbá Olówùkúta sọnù, ẹjá gbọ́rọ̀ lẹ́nu bàbá fúnra wọn, àìgbẹ̀nu ọlọ́kùnrin ọmọ ogun. Ẹ ṣé.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jì sínú púpọ̀, ẹ jì sínú púpọ̀. Let everybody be your friend. Ẹ̀yin lẹ́wàá mọ who is to be trusted. Bọ́ba ọpẹ́ ìlú ló wà. So ẹ jọ̀ọ́, àwọn ọmọ yín méjèèjì yẹn, lẹ́yìn tó wọ́n wá rí yín, wọ́n máa promote. Kò sí issue pé ah, káwọn ní làgbà aláàbí kéde. No, no, no. Alẹ́ yìí méjèèjì yẹn ni bàbá alẹ́ Yorùbá. Lẹ́yìn ẹ̀yin méjèèjì, battle ní everybody.
Mo rí Lájí Abbas, tí mo tún rí Awíkonko. Ó yà mí lẹ́nu.
Ìhà yìí ni wọ́n ti
Ọjọ́ tí a ti ṣe kó tó di pé
wọ́n ti pè mí àti Lájí Àbáàsì síta fáwọn tí ò mọ̀ dí ọ̀rọ̀ tó jẹ́ pé orí fídíò ni wọ́n pick.
ayẹyẹ ìwúyè
Ẹ já gbọ́rọ̀ tí bàbá wa Aláàfin sọ.
Méjì báyìí. Jẹ́ ẹnìkan tó jẹ́ kó fẹ́ràn gbogbo nǹkan tó ń ṣe náà. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́. Ní kíákíá tí wọ́n announce orúkọ mi náà, wọ́n ní èmi ní Aláàfin tuntun. Ní Awíkonko ti bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi nǹkan nípa mi, èyí tó jẹ́ ti tèmi, èyí tí ò jẹ́ ti tèmi. Wọ́n pẹ̀lú bí kábíyèsí Olówu ti ìlú Òkúta náà ṣe sọ náà, wọ́n ní àgbà tí ò bínú ni. Ọmọ ẹ̀ pọ̀ jù. Dáríjì Ọlọ́run rí mi, Ọlọ́run rí ọkàn mi. Dáríjì. Ṣùgbọ́n nǹkan tí wàhálà tí ń fẹ́ràn jùlọ ni pé ó mọ́ padà sí ibi èébì rẹ̀. Àti wípé àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Fẹ́ kí òun náà gẹ́gẹ́ bí ẹran ara, ó máa fi ọ̀rọ̀ rora ẹ̀ wò tó bá ti ń sọ. Ẹ má jẹ́ parọ́ fún yín. Àwọn dé àárín kan, fúnra mi inú mírọ̀, mo ní ṣé èmi ni mo wá burú tó báyìí? Nípa gbogbo tó bá ti wo fóònù báyìí, àwọn bẹ̀rẹ̀ sí. Wọ́n ní ọjọ́ 3 mi ò lè sùn. Tó bẹ́ẹ̀ o, wọ́n ní kí ni mo ṣe? Àwọn èsì àmàjọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní kí lọkùnrin wa rí, kí ni mo rà ń gbà rẹ̀. Bẹ́ẹ̀ sì ni Ẹ̀ ó làbúrò mọ́ sponsor yìí. Èyí tèmi gan fúnra mi gan, èmi ò nínú pé à ń sponsor yìí. Kí ni àwọn agbára pé kí ni tèmi fẹ́ ni pé kí ilẹ̀ Yorùbá ó ní lọ síwájú. Awíkókó dáríjì ẹ o.
Sáká lọ́jọ́ àìsàn jagunjagun òkè kúrè.
Mo dáríjì yìí o.
Kábíyèsí.
Ní àgbà tí òbí ìyàwó ẹ̀ ń pọ̀ jọjọ. Mo sì fẹ́ mọ ṣé tẹ̀ ìgbà lè ṣe náà. Máa rántí tí wọ́n lè kó sọ̀rọ̀sọ̀rọ̀ ní. Ọkọ̀ gbọ́dọ̀ rántí ẹni tó mọ̀ ọkọ́. Àdúrà mi ní fún pé ẹ̀mọ́ lọ́rẹ́ ẹ̀mọ́ bọ́rẹ́ o. Ní ikọ̀ ìkọjú lẹ́sẹ̀.
Àṣẹ wà.
Bọ́ọ̀lù kan lẹ́sẹ̀ o.
Àṣẹ.
Gbogbo ìtẹ̀lẹ̀ tí wínú atẹ́gùn náà táwọn kan ti ń gé kiri. Pé kí òun gbàgbé o.
Àṣẹ.
Ṣe jẹ́jẹ́ ẹ ti gbọ́. Ṣe tánú mi o. Ẹ ṣeun gidi gan.
Mo kí gbogbo yín káàbọ̀ padà. Gẹ́gẹ́ mo ṣe sọ, ẹ gbọ́ nǹkan tí kábíyèsí sọ. Kábíyèsí náà sọ jù, wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí baba sọmọ. Mistake kan wá wá ń bẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló pè mí, wọ́n ní kí ni tí Lájí Àbáàsì, kí lòun ṣe ń bẹ̀ tó fi sọ wípé òun fẹ́ bọ́ọ̀rẹ́ òun bẹ̀bẹ̀, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Number one, Lájí Àbáàsì ò bá mi bẹ̀bẹ̀. Èmi gangan n tó ń dùn mí, tó ń bà mí lọ́kàn jẹ́ ń bẹ̀ ni pé nbi tí mo ti bú kábíyèsí gangan, mi ò ṣáà tí ì mọ̀. Mo gbọ́ gbogbo ohun tí kábíyèsí sọ, èyí náà dẹ̀ gbọ́, ṣùgbọ́n sì ń jẹ́ nǹkan tó ń bà mí lọ́kàn jẹ́ pé kí làwọn nǹkan tí mo sọ bẹ́ẹ̀. So Lájí Àbáàsì ò bá mi bẹ̀bẹ̀. Àwa méjèèjì wọ́n pè síta. Ìgbà tí wọ́n dẹ̀ pè wá síta, Lájí tí ń jáde bọ̀, mi ò kọ́kọ́ fẹ́ dìde, ṣùgbọ́n yóò di àfojúdi, mi gbọ́dọ̀ má dìde rárá rárá. I have to go there. Ìyẹn ló fáwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ sọ, because ibẹ̀ yẹn nìkan náà ni wọ́n gé síta. Ọ̀dọ̀ ẹni tó record fídíò ni wọ́n láǹfààní àti fi wò ó láì dúró de ẹni tó wà ń bẹ̀ gangan, kí ni tó ṣẹlẹ̀. Ok, Aláàfin jẹ́ kó yé wa wípé àwọn ò bínú sí wa mọ́, èmi nìkan lẹ́lẹ́sẹ̀. Lájí Abbas náà ti di ẹlẹ́sẹ̀ part two, because Lájí Abbas ní í ṣe tiwọn, tàbí Lájí Abbas náà bú kábíyèsí ni. Lájí Abbas ò bú ẹnì kankan lélẹ̀, tó túmọ̀ sí pé ẹlẹ́sẹ̀ ń jìyà, olódodo bá pín ń bẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé Lájí Abbas náà fara gbá ń bẹ̀. Alright, Lájí Abbas ń bá mi sọ̀rọ̀ níbi tá a wà. Àwàdà lèmi pẹ̀lú ẹ̀jọ́ ń ṣe, àwàdà ló ń bá mi ṣe, èmi ò sọ̀rọ̀ rárá. Ìdí ni pé lórí ìdọ̀bálẹ̀ tí mo wà, ìbínú ni mo fi dọ̀bálẹ̀. Kì í ṣe nítorí pé Aláàfin ń bínú sí bàbá Aláàfin, mo ń bínú torí àwọn tó drag mi níta. Ìbínú yẹn ló sì wà lára mi títí tí mo fi délé kó tó lè tán lára mi, bóyá ìgbà tí mo sọ̀rọ̀ lánàá ṣá. Orí ìbínú yẹn ni mo wà níbi tí mo wà. Lájí Abbas ń bá mi ṣeré pé ẹ Ẹ̀yìn ọkọ̀ lágbé ọ sí lọlé, ẹ̀yìn ọkọ̀ lágbé ọ sí lọlé. Mi tiẹ̀ dáhùn. So now, ńgbà tá a wá jáde, inú mi ò dùn rárá. Kábíyèsí Olówù Kúta ló ní kán lọ pè mí wá níbi tí mo tún wà, because ọkàn mi ti kúrò ńbẹ̀ bá a ṣe jáde síta. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí advice àwọn security pé kí n jẹ́ kí àwọn aláàfin ó lọ, wọn ò dẹ̀ tí ì lọ ní ò jẹ́ kí n lè kúrò níbi tí mo jókòó sí. Kí kábíyèsí Olówù Kúta tó tún sọ pé kán tó sọ pé kán wá mi lọ, kán lọ pè mí wá, nígbàgbọ́ wípé àsìkò máa tó láti béèrè gbólóhùn kan tàbí gbólóhùn méjì lọ bàbá wa láàfin kí n tó padà jáde síta. Ìgbà tí mo débẹ̀, àwọn tí wọ́n tẹ̀lé bàbá wa láàfin wá, wọn ò fẹ́ jẹ́ kémi ó sọ̀rọ̀. Bàbá Olówù Kúta náà ni wọ́n ní kán jẹ́ kí n sọ̀rọ̀. Ah, béèrè ẹyọ kan mo béèrè, béèrè mẹ́ta mo fẹ́ béèrè, wọn ò jẹ́ kí n béèrè ẹlẹ́ẹ̀kejì, wọn ò jẹ́ kí n béèrè ẹlẹ́ẹ̀kejì. Wẹ́ mo gba kádàrá. Ẹ já wo ìfọ̀rọ̀wérọ̀ wa, gbogbo ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé níbẹ̀, ẹ já wò ó kí n tó parí ètò mi. God bless you.
Welcome to the palace of Oluwo. You have been moving around.
Ẹ súnmọ́ wájú ká ẹ fún wọn.
Ẹ jẹ́ ká súnmọ́ wájú bàbá yìí, ẹ jẹ́ ká súnmọ́ wájú.
Point of correction, mo bí wàá sí bá mi sọ̀rọ̀.
Your visits to the palaces.
I think, just like everybody is always expecting, it's always good to have a better collaboration among the kings, among the elders. So I thought maybe going around, I mean, going around, I believe, I mean, doing the touring, really like make a better collaboration.
People expect you as a frontline traditional ruler in Yoruba land to ensure peace reigns supreme among Yoruba people. The mission is before you. How prepared are you for this mission?
Oh, well, yeah, I'm very, very prepared for it. I'm open to communication. I'm open to embrace love and the coming together of people and collaboration. Yeah, I'm very, very open to that.
Coming to the palace of Olowu of Kuta, how you describe the scenario here, the reception, the atmosphere?
To be candid with you, I would say that very accommodating, and I see him to be somebody who I think is a very good philanthropist. He loves his people. You can see that all over the, I mean, his chiefs, the way they look, the way they embrace other people. So in a way, I would say that, yeah, I would say the good thing about him is a very good, he's very, very accommodating.
Ní Yorùbá, ẹ ti ń lọ káàkiri ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, kí ló fà á ẹ fi ń ṣàbẹ̀wò
Torí pé mo gbà pé wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Ọ̀kájú ẹ̀.
Lórí mo gbà pé tí bí mo ṣe ń lọ káàkiri yìí yóò jẹ́ kí n máa mọ̀, kí n máa fira mi hàn pé nǹkan tí mo wá fún nílẹ̀ Yorùbá ni pé kí ìrẹ́pọ̀ wà nílẹ̀ Yorùbá àti pé kí gbogbo wa ká jọ fìmọ̀ ṣọ̀kan láti lè gbé ilẹ̀ Yorùbá lárugẹ.
Kábíyèsí. Ìyá ilẹ̀ Yorùbá, ọba tó kú, ó dé padà, ọ̀nà kọ̀nà fọ́n.
Gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí atọ́ba tẹ́lẹ̀ kó tó wá dádé, kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́, fún ìṣọ̀kan tẹ́ ẹ gbé dání. Láti ìgbà tá a ti ń rí káàkiri ọ̀dọ̀ àwọn ọba ńlá ti mọ̀ wípé ẹ̀yin náà fẹ́ ìrẹ́pọ̀ àti ìfẹ́. Kábíyèsí, ṣé ká sọ wípé apá kan ní ìrìn àjò yín tàbí yóò délẹ̀? Ṣé bá a ṣe rí bí àárín lọ́dọ̀ kábíyèsí Ọọ̀ni ti lè fẹ́, kábíyèsí?
Kó tó di pé mo kò ṣe nǹkan tó yẹ pé èèyàn fi ń pamọ́.
Kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ pé òkè a bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ọ̀nà bá ṣe rìn gbogbo àwọn ìrìn àjò wa, lára àwọn ọba tí mo fi sọ́kàn pé màá dọ́dọ̀ wọn náà ní Kábíyèsí Ọ̀nìrìṣà, tó dẹ̀ jẹ́ pé ìjẹta àbí ìjẹrin ni mo ti bá àwọn PA mi àti COS mi sọ̀rọ̀ pé wọ́n wo ìgbà tí a lè lọ bá wọn. Wọ́n dẹ̀ ti pe àwọn tó jẹ́ PA wọn náà, wọ́n bá wọn sọ̀rọ̀ kó tó di pé wọ́n sọ fún wọn pé láìpẹ́ bóyá wọ́n lọ sí Kazakhstan. So àwọn èèyàn tí wọ́n mọ̀ bó ṣe jẹ́ ni wọ́n kàn ń sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì.
Àgbà ọba.
Àti Kábíyèsí Ọ̀nìrìṣà níjà wọn ní nǹkan kan, ní gbólóhùn àsọ kankan rí bó tilẹ̀ wù kó mọ. Mo dẹ̀ rántí náà nígbà kan tí bóyá Kábíyèsí Ṣọ̀ún tó ń wà pẹ̀lú mi, tá a jọ sọ̀rọ̀, wọ́n pè wọ́n, wọ́n gbé mi sórí fóònù kí wọ́n. Kò sí ìjà kankan láàrin wa, kò dẹ̀ sí kínní. Àwọn tí wọn ò fẹ́ agbọ́ ìsọ yìí, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ń sọ, ni wọ́n àwọn náà ní ipò ẹ̀dá yìí lẹ̀.
ni wọ́n tinú mọ́rọ̀
Bẹ́ẹ̀ ni.
Abẹ́rẹ́ nǹkan báyìí, àfẹ́ ya fọ́tò ara tó ń kọ́ wọ́n gbogbo àwọn náà tiẹ̀ mọ̀. Ẹ rí security wọn lélẹ́yìí lóyè tó gbọ́ lórí yìí. Náà mi bàbá bá sọ̀rọ̀ yẹn, àwọn òṣèlú tó ti báyìí, mo dẹ̀ ní kò sọ̀rọ̀ so lélẹ̀ tó túmọ̀ sí pé bàbá àtọmọ ò gbọ́dọ̀ jà, torí pé bàbá àtọmọ ò lè jà, torí pé bàbá àtọmọ gan ò jà. Gbogbo ẹ̀yin tí ẹ ń sọ nonsense, ẹ̀ka yín ilé ẹ̀sọ̀ mí tètè. Mo wá ní kí n béèrè lọ́wọ́ yín pé ibo lẹ́ẹ̀ máa wò nísìnyí ńgbà tí òótọ́ ti jáde, ibo lẹ́ẹ̀ kọjú sí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi wà wàrà rédà lórí ìkọ́, ṣé kò ti bọ́ sáyín lẹ́sẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi tìpátìkúùkù, tẹ́ ẹ fi tìpátìkúùkù mórógùn ọkà, ṣé ẹ̀ tí ìdákòkò lu? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ kíkú òjò, tẹ́ ẹ daminú agbádá nù, òjò kọ̀kọ̀ àárọ̀ mọ́ báyìí, ẹ ti wá ṣe, ńbo lẹ́ẹ̀ ti rómi sansẹ̀, ńbo lẹ́ẹ̀ ti rómi dáná, ńbo lẹ́ẹ̀ ti rómi wẹ̀, ńbo lẹ́ẹ̀ ti rómi fọṣọ? Ìwọ̀nba ní kẹ́ ẹ ṣe lára mọ́, ìwọ̀nba ní kẹ́ ẹ bínú orí mọ́, kẹ́ ẹ dé fìlà sí bàdí gẹ́ngẹ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Kábíyèsí Olówu Kúta ti sọ̀rọ̀ tọ́pọ̀. Mo kí bàbá wa Olówu Kúta dáadáa. Bàbá àgbà jẹ́ yín dà o, adé ọ̀pẹ lórí yín kan ní kése ẹ lò lẹ̀pẹ́, ìtẹ́ ò ní gbóná mọ́ yín. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ní kẹ́ ẹ máa ṣe lọ. Ọlọ́run Elédùmarè ló dá yín, ló ṣe yín lákàndá èèyàn. Níbi tẹ́ bá ti ń ṣe nǹkan, oníròyìn gbọ́dọ̀ pọ̀ ńbẹ̀. Ẹ mọyì oníròyìn ló fi ń ṣe life patron, ẹ mọyì award làwọn journalist lẹ́lẹ́kajẹ̀ka rédíò, TV náà ti gbé fún yín. Wọ́n mọ rírì yín ni bàbá, torí pé ẹ dá sí gbogbo wọn. Ẹ̀yin lẹ wá jẹ́ káwọn tí wọ́n wá láti rédíò, àwọn tó wá láti tẹlifíṣàn ńlá, kí wọ́n mọ̀ wípé àwa kan náà ń adìẹ wa ń làágùn, ìyẹ́ ló bo òógùn wa tí òjò jáde. Ẹ̀yin lẹ jẹ́ ká nípa, ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn nìkan kọ́ ni wọ́n lè ṣe, báwa náà, àwọn kan náà, àwa kan náà lè ṣe. Ọlọ́run ní pín nípa bàbá ẹ ní gbèrè tìjú.
Tí ò ní jẹ́ ìdálẹ́bi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán sọ wípé ẹ set up ni, kò ń ṣe set up rárá rárá. Mo mọ ibi tí mo lọ, mo mọ ibi tí mo ń lọ, mo mọ ẹni tí ń bọ̀ ń bẹ̀. Mi ò ní lọ́kàn wípé èèyàn kan lè wà immaturely. N mọ̀ wípé àwọn kan lè wà hooliganism. Mi mọ̀ pé àwọn èèyàn kan lè ṣe bíi tọ́ọ̀gì ń bẹ̀. Ìgbàgbọ́ mi ni pé kò sẹ́ni tí yóò fọwọ́ kàn mí ní palace Olówu Kúta. So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi, mo fi kọ́ ẹ̀kọ́ sí ni. Ìdí ni pé lójoojúmọ́ ilé ayé mi, ẹ̀kọ́ ni mò máa ń kọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ ni mò máa ń kọ́. So mo appreciate ẹ̀yin èèyàn tí ẹ béèrè mi o. Ẹ̀yin nìkan ní ìdùnnú mi. Ẹ̀yin nìkan lẹ lè jẹ́ kí n gbé kúrò lára trauma ni. I can state that categorically. It was a trauma because anything ló lè ṣẹlẹ̀, ṣùgbọ́n tọ́lọ́run lọ́nà kan àbí kejì pinwọ́ rẹ̀ tí ò jẹ́ kó ṣẹlẹ̀. Anything ló lè ṣẹlẹ̀. It was like kí àṣà gbé òròmọdìẹ lẹ́yìn ìyá ẹ̀, kíyàwó ti wọnú àgò, kóròmọdìẹ fẹ́ wọnú àgò, kásà ó sì gbé lẹ́nu àgò. Kò jù bẹ́ẹ̀ lọ. Láàrin ìṣẹ́jú péréte ń, anything ló lè ṣẹlẹ̀. So mo kí bàbá wa Olówó Kúta, mo dẹ̀ kí bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ pé ẹkú ìrìn àjò, ẹkú ìfọmọnìyàn ṣe, ẹkú ìfẹ́. Tẹ́ bá ti nawọ́ ọ̀fẹ́ ọ̀hún, ẹ má bínú o gbogbo èèyàn pé Awíkonko ṣe ń tẹnu mọ́ báyìí, Awíkonko ṣe ń tẹnu mọ́ báyìí, pé tí wọ́n bá ti nawọ́ ìfẹ́ ọ̀hún délé Ifẹ̀, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Lóòótọ́, bí bàbá wo Olówó Kúta ṣe sọ, á mọ sọ̀tàn tí yóò unite wa lẹ́yìn ìgbà tí a bá sọ̀tàn ilé tí ń bẹ ńlẹ̀ tán. Mo ní tí mo fẹ́ mú jáde pẹ̀lú ìtàn Àgọ́dọ̀yọ́ tí mò ń sọ lágbára Ọlọ́run. Oríṣiríṣi nǹkan ló wà ńlẹ̀ nínú ìtàn tá a lè sọ. Kì í ṣe pé ó wù mí pé ká sọ̀tàn tí yóò bí àwọn èèyàn kan nú tàbí tí yóò dájà lẹ̀. Rárá o, rárá o. Ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá. And to the best of my understanding, mi ì sọ nǹkan tó yẹ kó bí èèyàn kankan nú. Ìdí tí ò fi yẹ kó rí bẹ́ẹ̀ ni pé èèyàn ní Ìbàrìbá, and they are proud to be Ìbàrìbás. Èèyàn ní Tápà, èèyàn ní Nupe. Anytime tí Ibrahim Chatta bá fẹ́ sọ̀rọ̀, á jẹ́ káyé ó mọ̀ wípé Tápà lòun. Ó proud láti jẹ́ Tápà, because ìgbà tá à ń sọ̀rọ̀ sí ló wá dàbí ẹni pé Tápà ò kì í ṣèèyàn. Àìmọye great men, great women nínú Tápà, nínú àwọn Tápà, nínú àwọn Nupe. A lot of great men, great women nínú àwọn Ìbàrìbá. Ọ̀pọ̀lọpọ̀ great, great, great men and women nínú àwọn Fúlàní. So pípẹ́ èèyàn ní Fúlàní àbí Fúlàní pọ̀ lọ́yọ̀ọ́ àbí Tápà pọ̀ lọ́yọ̀ọ́, ìyẹn ò yẹ kó jẹ́ èébú. Tó bá jẹ́ Tápà, ó yẹ kó o lè sọ wípé Tápà ni mí. So délé Ifẹ̀, kò sí Tápà ńbẹ̀ ni? Ṣé kò sọ ọmọ Nupe ńfẹ̀ ni? Oríṣiríṣi mo sáà mọ àwọn èèyàn tó ń pè ní eléǹpé nífẹ̀ẹ́. Wọ́n máa ń pèèyàn léléǹpé, kí wá ló túmọ̀ sí? Ṣó túmọ̀ sí pé ọmọ Oǹdó ló ń tọ̀hún, Tápà léǹpé? So tó bá kù lẹ́yìn, Ọlọ́run máa kó wa yọ. Ọ̀rẹ́ mi lóòótọ́ o, ìyá ọ̀rẹ́ mi lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe rírẹ̀ pé wọ́n nà mí ní nǹkan. At least for now, nǹkan kò ṣe mí. Mo dẹ̀ nígbàgbọ́ pé nǹkan kò ní ṣe mí. Ìyá mi mọ nǹkan tó fà á tó fi rẹ̀ mí. I am just weak. Ọ̀rẹ́ mi nítòótọ́ naturally. So kó má dàbí ẹni pé nǹkan ń ṣe kò sọ. Ọ̀rẹ́ mi bọ̀, mi lè sọ wípé bóyá wọ́n gbá mi ní nǹkan. Kò sẹ́ni tó gbá mi ní nǹkan kan o. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Àánú Ọlọ́run àlàyé nífẹ̀ẹ́ nìkan kan wá sí ló lè jẹ́ wàhálà tí mo ṣe, ó lè jẹ́ òjijì táyé kinní yẹn bá mi ló fà á.
tí mo fi weak bẹ́ẹ̀, I don't know. So Ọlọ́run nínú àánú ẹ̀ yóò máa dáàbò rẹ̀ bo gbogbo wa o. Gbogbo yín pátápátá, ẹ̀ ní rí wàhálà, ẹ̀ ní rí dààmú o. Àánú Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀. I really appreciate you all. I really, really appreciate you all. Ẹ má gbàgbé ayẹyẹ ọjọ́ ìbí mi tí ń bọ̀ lọ́nà. Òjò ò ní gbọ́jọ́ àárò mi lágbára Ọlọ́run. Ọ̀gbọ́n Yorùbá ní, Yorùbá ní òjò ò ní gba ọjọ́ àárò mi. Nǹkan sẹlòmíì ò ní mọ̀ túmọ̀ rẹ̀. Ìtumọ̀ eléyìí ò ní pé whatever tá a bá ń ṣe láyé, àárò ni o. Ẹnìkan ń ṣènáwó, àárò ni, àárò lọ́lọ́ san. Ìgbà tí wọn náà bá ń ṣe ti àwọn kan náà wàá san àárò. Òjò ò ní gbọ́jọ́ àárò tèmi. Ó túmọ̀ sí pé àwa mẹ́ta mẹ́rin la jọ ń sàárò lóko. Mo ti bá àwọn méjì lọ sóko, àbí mo ti bá àwọn mẹ́ta lọ sóko. Ọjọ́ tó yẹ káàárọ̀ ọkàn mi lòjò rọ̀. So àwọn èèyàn sọ wípé o ti rí i báyìí o, kì í ṣẹjọ́ wa o, àṣà àtijọ́ òkalẹ̀ wá fẹ́ lọ sóko, àṣà lè lọ́ mọ́ roko nínú òjò. Ọlọ́run ní jẹ́ kó òjò ọgbà ọjọ́ àárò mi. Ìyẹn túmọ̀ sí pé nǹkan kan ò ní bọjọ́ ẹ̀yẹ mi jẹ́. Gbogbo àwọn tí wọ́n ń sunkún eyín pé ẹ ó fẹ́ ṣe birthday ní August, ó ti ń pariwo láti April, ó ti ń pariwo láti May, ó ti ń pariwo láti June, owó ní wá ìgbàdógóje èrò ọ̀wájà tí ń bá ń wówó ẹjẹ́ ń wá. Ẹ yé sunkún eyín. Níbi ọ̀kánjú ẹni bá so sí la ti ká. Ibi tí kíni tí ọ̀kánjú ẹni bá so sí la ti ká. And fún ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tó béèrè tó ní kí n ní account number for security purposes. Ní gbogbo program mi, màá máa fi account number sí ibi description. Tí ò bá lè gba ibi title, tó bá lè gba ibi title, tí n bá ti kọ GTB, tí mo dẹ̀ kọ nọ́mbà sí, ẹ máa rí The Values Heritage ńbẹ̀. GTB ni mo máa lò so that màá mọ̀ wípé security purpose ló wà fún. Báǹkì ọ̀tọ̀ọ̀tọ̀ fún purpose ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ rí i pé ọ̀tọ̀ ní báǹkì tí mò ń gba owó aṣọ sí, because mo lọ wo program brother mi kan, èyún Bàbá Gbàgede Ìmọ̀. Òpònú kan kọ nǹkan sí comment ńbẹ̀, ó ní Awikonko act bíi local. Bí mo yẹ present ara mi ló jẹ́ kí wọ́n treat mi bẹ́ẹ̀, pé mo act bíi local. Gbólóhùn tó yẹ kí n fún, mo fún, because I am a local man and I am always proud to be a local man. Ìbílẹ̀ ni mi pọ́nrán. I keep saying it. I don't package my life. I don't have interest in anything packaging. Tí bá ti báwọn èèyàn ẹ̀sẹ̀ ń sọ lánàá pé àwọn ní the security, mo máa rí bí ìgbéraga ni, mo rí bí ìgbéraga àsìnkí wa kó bouncer síbí yìí. Mo á wò pé wú àmọ́ ìkíni tí ń ṣe mí tí mò ń gba bouncer, kí n mò ń tà tí mò ń jẹ́ sáárátà. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi yẹn jẹ́ kí n wá wò ó pé lóòótọ́, ojú táwọn èèyàn fi wò yẹn, ojú ńlá ni, ojú tó ní point ni. Immediately lèmi náà dẹ̀ rí ní rí bẹ́ẹ̀ pé ká sọ wípé bouncer méjì wà lẹ́gbẹ̀ẹ́ mi, kò sẹ́ni tó máa drag mi bẹ́ẹ̀. Yes, kò sẹ́ni tó máa drag mi bẹ́ẹ̀. Àti kábíyèsí tó pè mí padà, wọn ní gut láti pè mí padà, because èmi àti kábíyèsí yìí ò ní business kankan bí tí ó wù kọ́ mọ́. I repeat, we don't have any business. Gbàdàmọ́sí dá mi gbangba mọ́ dá mi inú ẹ̀gún. Ọjọ́ eré lásán nìyẹn, kì í ṣe lọ́jọ́ ọjà. Àjọ ní nǹkan kan papọ̀ náà, and I owe you no explanation. That is Olùṣe of Ìjàrá Ìsìn. Kábíyèsí, with due respect, I owe you no explanation. I am not your boy. Ẹ yọ 50 years kúrò ní ọjọ́ orí yín, sẹ́ńjì ni ó kù. Tẹ bá tiẹ̀ tó bẹ́ẹ̀ gan, tẹ bá jù mí lọ gan lọ́jọ́ orí. So ẹ gbádé sórí fáwọn èèyàn lu yín ni o. Adé mi lélẹ́yìí, I can use it at any fucking time. Mo lè fi dára mi nínú dùn láti gbádé sórí ara mi. So kẹjẹ́ kí yẹn ó jẹ́ ìgbà tẹ́ máa ṣerú ẹ̀ kàn yìí. Mi àti ń lè mọ́ láǹfààní àti pàdé mọ́ tá yóò fi parẹ́ o, tí kálukú fi dàgbà, tí ó fi dògbó, tí ó fi jọ́lọ̀ nípè, a lè mọ́ láǹfààní àti pàdé mọ́. But whenever you see me, mi ò sínú sàwáwù àwọn tẹ́lẹ̀ mọ́ treat anyhow. Eré lọ́bẹ̀dúnlẹ̀ lọ́dọ̀lẹ̀ o. Ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ló fà o. Tó bá jẹ́ level ground, normal ground, tí ṣe táwọn kan ti ń dùn kòkò Táwọn èèyàn mi wọ̀ on ground ní tá à ń sọ kọ́ la máa sọ o. So kẹlẹgbẹ́ ọmọ ẹgbẹ́ o, kẹrù ọmọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fọ́ sì mọ rẹ̀ ń wọ̀fà, kí jòyè kankan mọ̀ sí bí ọba. Mi ò wọ́ rẹ̀, I'm not looking for friend. N bá dẹ̀ ń wá tàn, mo lè mọ́ wá tàn mi gbọ̀yọ́ wá. Yeah. Mo lè mọ́ wá tàn mi gba Ọ̀yọ́ wá. N bá dẹ̀ ní ìdìtàn lérí abẹ, mo lè sọ pé kí wọ́n máa fi rán yàn, mo dẹ̀ lè rán yàn lọ. So ẹ ti jẹ́ kó yóò yé mi pé mi ò kì í sọ̀yọ́. Èmi mọ̀ pọ́yọ́ ni mí, mo sì mọ̀ pé ojúlówó ọmọ Ọ̀rànmíyàn ni mí. So ọmọ ọkọ ọmọ ṣe bí ọmọ ọkọ, ọmọ àlè ọmọ ṣe sí ọmọ àlè. Yà torí pé àwọn èèyàn kan ò tọ́jú ilé bàbá mi dáadáa ló jẹ́ kí n máa bínú. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Like I said, aṣọ ọjọ́ òbí mi ń bẹ ńlẹ̀ o. Ọ̀pá 4 fọkùnrin àti fìlà ₦10,000 ni. Ọ̀pá 4 fóbìnrin àti gèlè ₦15,000. Ọ̀pá 6 fóbìnrin àti gèlè ₦18,000. Ẹ má gbàgbé o, àyè àǹtàǹfààní ń bẹ fẹ́yìn tẹ́ fẹ́ support mi pẹ̀lú program. Orí ọ̀fẹ́ wà. Ẹ má wo tàwọn èèyàn tí ń sunkún pé owó ni mò ń wá àbí mò ń tọrọ owó. Ẹni tí bá ń wóṣì nù, ẹ jẹ́ kí wọ́n lọ tó kán tòṣì wọn kú. Ẹni tí ìfà òtọ́ sí ní pé lára mọ̀ níbi a bá ti ṣe láti jẹ. So kì í ṣe pé bóyá mò ń fọ̀ sí yín láti wá kí mi nínú program o, bọ̀ mò ń sọ fún pé oore ọ̀fẹ́ rẹ̀ wà ńlẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀ ó wà ńlẹ̀, because tó bá làgbòdàgbòkò kan làwọn kan máa sọ pé àwọn ò dẹ̀ sọ fún wa, ò dẹ̀ sọ fún wa pé grace yẹn wà ńlẹ̀. Àwa náà bá mi náà bá dẹ̀ ṣe. Gbogbo àwọn tó ń fìfẹ́ hàn nísìnyí, wọn ní lè fìfẹ́ hàn torí wọn ní mọ̀ bí mo fẹ́ ṣe. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà àfi ń gbéra wa lárugẹ ni. Ọlọ́run Elédùmarè yóò bá wà pẹ̀lú gbogbo yín. Eléyìíkéyìí tẹ́ bá fẹ́ ṣe ń bẹ̀, tó bá jẹ́ pé ẹ fẹ́ sanwó aṣọ, ẹ sanwó ẹ̀ sí Polaris Bank, Polaris Bank, 4091899393, 4091899393. Orúkọ tó wà ń bẹ̀, Awikonko TV and Advertising Company Limited, Awikonko TV and Advertising Company Limited. Fẹ́yìn tí ẹ fẹ́ polówó àbẹ́ fẹ́ kí mi àbẹ́ ó wù yín láti support mi fún ti birthday mi, Access Bank ni, Access Bank, 0789124933, 0789124933. Orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Tó bá wá jẹ́ ti security purpose, ńgbà tó rọ̀ yín lọ́rùn, ńgbà tó wù yín, ń tó wù yín, ń tẹ́ ẹ ní nípa ẹ fẹ́ máa fi support Awikonko lórí ọ̀rọ̀ ààbò ara mi, torí pé ẹ̀mí ló jà jù. Lóòótọ́ làwọn èèyàn kan jẹ́ kí n mọ̀ wípé mo ní value, bó tiẹ̀ jẹ́ pé mi gangan ò ríra mi bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ kí n mọ̀, ó dẹ̀ jẹ́ ìwúrí fún mi àti ṣírí. Fún security, GTB ní, GT Bank, 0515373753, 0515373753. Orúkọ tó wà níbi òun náà, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Account number àti báǹkì ló yàtọ̀ nínú àti ìkejì àti kẹta. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Iná ò ní sanwó yẹn, iná ò ní dẹni àná. Ọmọ aráyè ò ní dáwó ìbànújẹ́ fún yín, wọn ò ní dáwó àìsàn fún yín, wọn ò ní dáwó ọ̀fọ̀ fún yín lágbára Ọlọ́run. Gbogbo ń tẹ́ ẹ ti ní ẹ̀ nílùú sàǹgbàǹjo, àwọn ọmọ yín wọn là wọn ò lù wọn ò jù yín lọ lágbára Ọlọ́run.
God bless you all. Mo appreciate yín o. Ẹni nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ ṣe, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà káàárọ̀ òjìrì ò ní wọmi, orílẹ̀-èdè káàárọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o, ẹ ṣé o.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o, Àwíkòkò ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Àwíkòkò TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.